TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n station tí dòde.
Ọ̀tọ̀ ní ti tọ́lú, ọ̀tọ̀ ní ti tọ̀lú, ọlọ́tọ̀ onítòun ọ̀tọ̀. Iléeṣẹ́ pé oríṣiríṣi, ó pẹ́gbàgbèje. Iléeṣẹ́ BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n, we are the pace setter. Ọ̀tọ̀ ní tiwa, àrà ọ̀tọ̀ lóríṣiríṣi lọ́tùnlọ́tùn là ń gbé wá lórí ètò ní ìkànnì BGI TV. Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Ẹ káàbọ̀ sórí ọ̀rọ̀ tó ń lọ lónìí. Ẹ káàbọ̀ sórí Yorùbá Nation. Ètò kan ní o, ètò tó jẹ́ pé ìmá ṣojú ọmọ Yorùbá káàkiri gbogbo ayé. Ètò kan tó ń gbèjà ọmọ Yorùbá, tó ń kìlọ̀ ìwà, tó sọ fún Fúlàní pé èyí tí wọ́n fi ọmọ Yorùbá ṣe ẹrú ó tó gẹ́ o. Ètò tó ṣe ládùúgbà wípé kí Yorùbá dé ilé ògo, ká dé ìlérí ayọ̀, ká dé ilẹ̀ ìlérí. Ó sì dá mi lójú pé lágbára Ọlọ́run, ọmọ ẹlẹ́ran wa kò ní jẹ eegun o, ọmọ aláṣọ wa ò ní wọ àkísà lágbára Ọlọ́run. Ẹ wá nǹkan fìdílé, kẹ fìdílé nǹkan, kẹjá jọjẹ gbádùn ètò tá a gbé dé lónìí. Mo kọ́kọ́ dúpẹ́ lọ́dọ̀ Olódùmarè, Ọlọ́run ọba ẹlẹ́dàá, ọba lónìí, ọba lánàá, ọba lọ́jọ́ gbogbo, ọba tó dá èmi àti yín, tó tún ṣàánú wa lónìí, tó ní ká máa ríra wa lóní kedere. Gbàgbèje èèyàn ni wọ́n ti kọlẹ̀ gbígbìn lónìí o. Ó lè má kàn wá, ó lè má kàn àwa, ó lè má tiẹ̀ jẹ́ tó súnmọ́ wa. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ó ṣẹlẹ̀ síbòmí o, tó jẹ́ pé ní ilé wọn, ayé ti bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà wọn báyìí. Ayé ò ní bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà ẹnìkọ̀ọ̀kan wa. Wọn ò wá ní fi fọ́tò wa, wọn ò ní fi ṣe RIP lágbára Ọlọ́run. Ọdọ́ yóò padà ṣẹlẹ̀ ńjọ́ kan o, afẹ́ o akọ̀, yóò padà ṣẹlẹ̀. Àmọ́ àbí Ọlọ́run ọba pé kó má yà tí ìyá báyìí, kó jẹ́ àṣẹ tó pọ̀ ńbẹ̀. Bá a bá lo 40 ọdún, 60 ọdún, 70 ọdún sí, ṣó pọ̀ jù ni? Ní bá wá bàbá ti wá lò síbẹ̀ sí ìta ti lò tẹ́lẹ̀, kọ́ lọ jẹ́ aṣọ kú gbà náà, kakúléwé gbà náà. Tó ẹ wá nǹkan fìdílé, kẹjá jọ jẹ̀gbádùn ètò náà o. Ṣùgbọ́n ká tó máa lọ, ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ wo ibi tí wọ́n kọ follow sí, ẹ bá wa tẹ̀. Tẹ́ ẹ bá ti ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀, ẹ follow kàn ní tá a wà yìí, Bàbá Gbàgede Ìmọ̀, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ la wà lórí Facebook. Ẹ̀yin tẹ́ wà lórí Instagram, a wà ní gbàgede ìmọ̀_22. Ẹ̀yin tẹ́ wà lórí YouTube tẹ́ wò wá, a wà lórí Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ jẹ́ n fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ti subscribe fún wa. Òní la pé 60 subscribers, a di 60,000 subscribers lénìí. Ẹ ṣeun gbogbo ẹ̀yin 60,000 yẹn, gbogbo yín mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Oṣù bá wà rèé tá a ṣe, àbá ti jù bẹ́ẹ̀ lọ, kódà bá ti wà ní 100 and kìíní kan. Ṣe é rántí pé ní July last year òun la tún ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìkànnì tá a wà yìí, tá a pè ní àkọ́kọ́ pè ní Bàbá Gbàgede Live, later ayé sí Bàbá Gbàgede Ìmọ̀ TV, nígbà tí wọ́n hack Gbàgede Ìmọ̀ gangan, tí wọ́n kówó ńlá lọ́nú ẹ̀. Nígbà náà la ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ channel eléyìí. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé lọ́wọ́ yìí lórí YouTube a ti di 60,000 subscribers. Ẹ̀yin tẹ́ ẹ̀ wá tí ìjọyìn wa, tẹ́ ẹ̀ sì ń wá ní gbogbo, ẹlòmíì ò miss program mi rí lórí YouTube, kò ní interest lórí kó o subscribe ni. Ẹ ṣe ṣe bẹ́ẹ̀ lénìí, kẹ́yìn náà tún kún.
Àdúrà mi sọ́lọ́ ni pé tó bá máa fi dìwòyí December, kí n ti máa sọ pé àti di 200,000. Ẹ̀yin náà lẹ́jọ́ ṣeé ṣe, ẹ̀yin tẹ́ ń wò mí, ó yá, ẹ̀yin náà ẹ buwọ́ lù ú, kẹ́ ẹ subscribe fún wa. Ká má bọ́pò lọlé olóró, ká má sọ iléyá, ká má sọ ìdílé pẹ́ ní pápápá. Ní àná, wọ́n fi fídíò kan hàn mí, àmọ́ torí ọ̀rọ̀ tó ń gbóná lẹ̀, ọ̀rọ̀ Olúwagbémiga tí wọ́n pa, kò jẹ́ kí n lè sọ̀rọ̀ nípa ẹ̀. Mo rí fídíò náà, ẹnìkan jẹ́ Rufai ní TVC, Television Continental. Arákùnrin yẹn akọ̀ròyìn ni, ó sì dáńtọ́, ó mú oyún ògbé nínú ìkarahun. Òun àtọmọbìnrin kan àti ọmọkùnrin kan, wọ́n fẹ́, àwọn mẹ́tẹ̀ẹ̀ta fẹ́ràn kí wọ́n máa analyse púpọ̀. Mi ò sì miss program wọn rárá. Pẹ̀lú òtítọ́ lójú ibẹ̀ náà ni òun náà máa ń jókòó, máa ṣàlàyé, máa yànnàná. Ṣàdédé ni mo rí fídíò kan lánàá tí Rufai ń bi general kan léèrè lórí ọ̀rọ̀ security Nàìjíríà. Retired general ó ní bàbá náà ló ń bi wọ́n léèrè lórí ọ̀rọ̀ security Nàìjíríà. Farata arákùnrin máa dáhùn ló ní ẹ gbogbo ẹ lẹ́láìkẹ́ máa criticize, ẹ sọ pé security wa ò dáa, kò ṣe dá, security ò ṣe dá. Àwọn ọmọ nìyẹn nílùú òyìnbó tí wọ́n lọ sáré, tí wọ́n gba medal wálé. Mo wá rò lọ́kàn mi pé ẹ̀dùn, ṣé Nàìjíríà mo wà bí mo wà l'Amẹ́ríkà? Mo tún wá rò lọ́kàn mi pé ṣé ẹni jókòó yìí, ṣe ara ẹ̀ ṣé nǹkan kan ò ṣe ṣá? Wọ́n wíru, ó wíru. Wèrè mọ̀ pé ní Nàìjíríà tá a wà yìí, wèrè mọ̀ pé security wa zero ni. Government ò dẹ̀ ṣe any project, any program tó lè jẹ́ kó lè encourage pé kó improve security, kò sí tó kàn wọ́n. Ojoojúmọ́ ni àìmọye ẹbí ni wọ́n wà nínú ìbànújẹ́, làwọn Fúlàní ti fi wọ́n sínú ìbànújẹ́. Ojoojúmọ́, ojoojúmọ́, ojoojúmọ́ ló jẹ́ pé àwọn ẹbí máa ń wà nínú ìbànújẹ́ every day. Àìmọye ìlú tó ti ṣẹlẹ̀ sí, àìmọye ẹbí tó ti ṣẹlẹ̀ sí. Ẹlòmíì rí ẹbí ẹ̀ gbà wálé, ṣùgbọ́n gbèsè tí wọ́n ti dá àwọn ẹbí yẹn, wọ́n lè bọ́ bẹ́ẹ̀ the next 20 years. Ẹlòmíì, owó tí ò sí ló lọ ikọrùn bọ̀. Àìmọye inú ilé táwọn míì gbé ni wọ́n tà, wọ́n wá da lárìn kiri of Nigeria. Wọ́n ń ṣàwọ̀sùn bí ẹdìyẹ kiri nísìn. Ilé tí wọ́n ń gbé, wọ́n ti tà nítorí kí wọ́n lè gba ọmọ ìyá wọn sílẹ̀, kán lè gbọ́kọ wọn sílẹ̀, kán lè gbàyàwó wọn sílẹ̀, kán lè gbẹbí wọn kan sílẹ̀ tí àwọn Fúlàní jí gbé. Yet bàbá yìí jókòó ní comfort zone pẹ̀lú agbádá ẹ̀, torí pé òun jẹ́ retired general. Gbogbo inú ilé ẹ̀ làwọn àmì ìṣọ́, ó sì jẹ́ kan náà àwọn Fúlàní. Òun náà wá ń sọ kábàkàbà lẹ́nu pé ẹ ìtàní ẹni bá ní kò sí ààbò nílùú yìí, á jẹ́ pé kò serious ní. Ẹ ìwọ Rufai náà tó sọ pé kò sí ààbò, program tí wọ́n ṣe yìí, kì í ṣe pábò tó wà ló jẹ́ kó jókòó báyìí, kó máa ṣe program wò báyìí. Ẹ jẹ́ àkọ́kọ́ wo fídíò yẹn náà kí n tó wá mọ tí mo fẹ́ sọ lé, kí n tó wá sọ̀rọ̀ tó wà nínú mi lé dáadáa. Ẹ jẹ́ á lọ wò ó, mò ń bọ̀.
People saying he's run out of ideas, everything is happening. Then what do we do? And you being a major general, retired at that, then what do we do?
Well, you say he run out of ideas. I've just said we are not run by his ideas. I've just said it. Can't push it down me that I must accept that he's run out of ideas.
No.
We're not run by his ideas. He's not just chief executive of a private sector. We are talking about the president of the Nigerian state, to which we all belong, and we all have our performances. We cannot have mass media educating our people in believing that their state is a failure, their president is a failure, their system is a failure. Then where do we go from there? You don't see any good in the Nigerian state. And we are winning gold medals in world athletics. Come on.
Okay.
Let us have some faith in our country.
Then, Major General, show me the results as regards insecurity. Show them to me. Show me.
Show them. How do I show you? You don't show it. You are at work. You are feeling safe. You are communicating. You want me to show you. Do you think if there was war or anarchy, you will be in this state of affairs? Why do you want to show me failure? You want me to show you failures? You don't want me to show you success? Come on, let's learn in Nigeria that make people have hope.
So, Major General, what I was trying to ask is...
You are represented in world sports.
So, Major General...
Then try to ask me what you are trying to ask me. Don't ask me what you are not trying to ask me.
So, Major General, this is what I was trying to ask you. So, since everybody is talking about running out of ideas and everything, then what next do we do? That's it. What next do we do?
Not everybody is talking. Say you are talking. 40 years ago, when I was a general, we were fighting wars. I was a commander in this civil war. We lost lives. We had hope. We have survived up to today. Why do you mass media think only of failure? If we have failed, we will not be talking about Nigeria today. We have not failed. Why do you say ideas, ideas? You want to shove it in me to say in my mouth that he's run out of ideas. He has not run out of ideas.
General, I didn't say that. A senator
We are still solving our problems.
General, a senator said
Well, I don't know. I'm not in charge of senators. Look, he said that he's entitled to his opinion. We're in a democracy. Are you saying that he shouldn't express himself? He has expressed himself, but I don't have to agree with it. And it doesn't have to be the mask of our Nigerian progress. One senator after 190 or so. Why are you talking about what the other senators have said? Why don't you balance this idea of opinion?
Speaking of what the other senators have said, they've said they were going to impeach him for insecurity. That's what the other senators have said. What's your reaction to that?
No. Yes. Impeachment or stopping him from continuing to be president is a procedural constitutional means provided. There is a law provided to it. So what is the hyperbole about they are going to impeach him? If you impeach him, so what? We still have a process, we have a system, and they have to go through a procedure. So why do you want to make it that I should feel we are in a situation of fire alarm? There's nothing alarming about that. It is foreseeable, it is provided for, there's a process for it, there is a procedure. So it doesn't have to be a fuel for anarchy or disorder. It's a logical process. If they feel like it, let them convince others. They are not the only senators who want to impeach him. They were put there by voters, by electorates. And they themselves have to consult. Their ideas are not paramount. And we don't even know. In a democracy, it has to be a process that involves the desire and endorsement of a majority of people who belong to that idea.
Right.
So they have their ideas. They want to impeach him. And they have chosen their own time to impeach him. He's been there almost 8 years. At the end of his performance, you want to impeach him, meaning what? Meaning you woke up one day on the wrong side of your bed and you think Nigeria should be destroyed, the president must go. That's your idea. That's how you feel that morning you woke up and went to the Senate. Go and convince the senators and convince us too.
Well, thank you, sir, for your time this morning.
Is what spare 90%. Thank you very much.
Ah, fídíò yìí ni mo rí, mo rẹ́rìn-ín gbà tí mo rí, and I begin to ask myself, tí àwọn tí wọ́n jẹ́ olórí tí wọ́n bá ń sọ̀rọ̀ bí bàbá yìí ṣe sọ̀rọ̀ yìí, àwọn nìkan kọ́ ò ṣe bàbá yẹn nìkan o. Wọ́n bì kan léèrè náà nínú àwọn tí wọ́n jẹ́ tí wọ́n wà nípò lọ́wọ́lọ́wọ́ tó ń serve lọ́wọ́ yìí. The same thing the man said. So definitely, bá ṣe ń pariwo pé insecurity wà nílùú, àwọn ò rí wọ́n feel ẹ̀, they don't feel the efficacy. Wọ́n ò rí ẹ get, torí pé kò kàn wọ́n. I couldn't imagine kí ni correlation báwọn ọmọ lọ sáré, wọ́n win medal, although wọ́n sọ pé kán yé sọ̀rọ̀ lórí insecurity, kán bá sọ tàwọn ọmọ tó lọ win medal. Ó dá bọ́n ṣe win medal, ẹ rí gbogbo wọn kán padà wálé náà.
Gbogbo àwọn tó jẹ́ foreign inú wọn, tó jẹ́ foreign base, mélòó ló padà wá Nàìjíríà nù wọn? Do you think they are fools? Àwọn tó jẹ́ local base ni wọ́n padà wá. Gbogbo wọn ni wọ́n ń gbọ́n tó ṣẹlẹ̀ nílùú bàbá wọn. Tó bá flag fly yẹn high, tó fly flag yẹn high, kì í ṣe pé wọn mọ ohun tó ń ṣe. Ṣé ẹ̀rù kò nú gbogbo wọn dùn ni? Ẹ̀rọ pa Anthony Joshua ó lè kú gìrì wá Nàìjíríà sí kó ní pẹ́pẹ́sẹ́ o, òun fẹ́ wá sí Jẹ̀bú, òun fẹ́ wá lu àwọn àbẹ̀, òun bọ̀ Ṣàgámù, àbí Tóbi Amúsàn tó set inú world record ló fẹ́ sáré wá sí pé òun bọ̀ Ṣàgámù, òun bọ̀ Rẹ́mọ, òun fẹ́ wá kí àwọn alma mater òun. Ẹ rò pé wọ́n gbọ́ pé tó ṣẹlẹ̀ Nàìjíríà ni? Àfẹn tó tètè ẹ̀ bá di ní òní gbọ́n tó ń ṣẹlẹ̀ nílùú ìlọ́wọ́lọ́wọ́, ní òní gbọ́ the rate of insecurity and the spate táwọn Fúlàní fi operate lọ́wọ́ yìí and the handling of curbing the insecurity, the levity hand tí gọ́ọ̀mẹ̀ntì wà bẹ́ẹ̀ sì fi mú wọn nítorí pé wọ́n jẹ́ àwọn èèyàn wọn. Ó dá mi lójú pé tó bá jẹ́ ọmọ Yíbò tàbí ọmọ Yorùbá ni president lọ́wọ́lọ́wọ́, Fúlàní ò ní ráyè fẹ́ fùrọ̀ tó bọ́ ṣe fẹ́ yìí. Bọ́gbà tó ti jẹ́ pé ìran wọn ni ṣáwá lajúlẹ̀ àmọ́ àjẹkọ́ pààrọ̀ òun ló ń ṣe ni wọ́n ṣe fún àwọn army wa, ni wọ́n ṣe fún wọn láyè láti operate bó ṣe yẹ. Are you telling me Nigeria Army wọ́n lè curb àwọn tí wọ́n less than the half of Nigeria Army? Wọ́n lè rí wọn mú? Gbogbo Fúlàní tó torment wa, ṣé wọ́n tó fún Nigeria Army Nigeria ni? But because they were not, àwọn gan, instead of kan kúgbọ̀n ti rí pé ó gbọ́ wọn kú fáwọn lọ free hand láti ọlọ́kàn lè èsì mọ́ wọn ni. I'm telling you the real fact and I saw facts. Táwọn náà lé èsì mọ́ wọn, táwọn náà jọ, àwọn ọlọ́pàá gan, they are not left out. Most of àwọn ọlọ́pàá náà ni wọ́n jọ ń ṣe. I couldn't imagine kẹ́ ẹ lọ report for ọlọ́pàá, ọlọ́pàá sọ fún yín pé ṣé ká sòótọ́ fún yín, ẹ lọ san tán bá ní kẹ́ ẹ san o. Èmi ti fetí ara mi gbọ́ rí ni, mo lè mú wọn dáwọn tó dáwọn tó sọ bẹ́ẹ̀. Advice ni o, ẹ dá kẹ́ ẹ lọ san kán tó pa àwọn èèyàn yín dànù. Ọlọ́pàá telling us we have no hope. Àbí kẹ́ ẹ pè wọ́n, kẹ́ ẹ fi fóònù pè wọ́n, ẹ nǹkan báyìí báyìí ṣẹlẹ̀ sí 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 sí, wọ́n láwọn òṣìṣẹ́ òru. This is the kind of situation that we are in Nigeria. Ẹni tó sọ̀rọ̀ yẹn, mo wo bó ṣe rí, mo rò pé eléyìí wà comfort retired general. Kí lẹ rò pé irú security wo ló fẹ́ dé bá báwo ẹni yẹn? Àwọn tó ń wọlé lọ gbé wọn náà ní fẹ́ kú, wọn ní wọlé irú ẹ̀ lọ bóun náà wáyà mọ̀jọ tátán ni. Ẹni wá jẹ́ retired general, ṣé sójà ẹyọ kan lẹ́rọ pé ó máa wà lé ẹ̀ ní general la pè fa? Kódà láti brigadier general lọ sókè, tó ti kú òní, tó ti lè kú òní lieutenant, tó ti lè kú òní colonel, tó ti bọ́ sí brigadier general lọ sókè, tó ti lè wọ general cadre, ó ti entitled sáwọn army àìmọye, because láti most senior military officer, which is colonel, tó fi dórí field marshal, kò sẹ́ tó gbà ẹ́ ní Nàìjíríà, but ìdí àmì gbà tó fi dórí field marshal, tó fi dórí general táwa gbà Nàìjíríà bí wọ́n entitled sáìmọye army ní kì í ṣe pé bóyá sójà ẹyọ kan, ẹyọ méjì ló máa ṣọ́ wọn mọ́jú. Àwọn well trained soldiers náà máa kó lọ́bẹ̀. Irú yẹn máa mọ̀ pé kò sí pé insecurity kan wà Nàìjíríà, kó lè mọ́ náà náà ṣe ń wíru tó ń wíru. Wọ́n ń sọ̀rọ̀ insecurity, ìwọ́n sọ̀rọ̀ àwọn tó lọ sáré tó gba medal. Báwo ló ṣe correlate? Then he was telling us, mo sorry láti sọ, Channels kan ní TV yẹn o, Arise ni, kì í ṣe TVC. Arise ló ní wọ́n ṣe interview yẹn, Arise TV ni. Ṣó wá dáa ká máa gbọ́ ilé ní national TV, lórí TV tí gbogbo ayé wò, kẹ́nìkan sì máa lanu kó sì máa sọ tí bàbá yẹn sọ? So definitely àwọn kan sì wà tó jẹ́ pé they are very happy pẹ̀lú insecurity tó lọ yìí. Wọn ò ríro, kò kàn wọ́n, and they don't even think they can do anything. See, Bàbá tí mo pè wọlé, tó pè mí wọlé lórí tí mo pè wọlé lórí program tí mo ṣe ní àná, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wo program yẹn níbi tí olórí ẹbí àwọn Owólabí tí wọ́n ti deny pé ẹbí kankan ò mọ̀ ń bẹ̀, ẹbí kankan ò mọ̀ ń pa ikú máa yẹn. Bàbá yẹn sọ fún wa lánàá pé advice wa, advice àwọn fún gbogbo ọmọ Yorùbá ni pé kó ní kálukú kó lọ mọ ọ̀nà tó máa fi gbèjà ara ẹ̀. Ortom did it in the state. Governor Ortom, wọ́n ṣe kinní yẹn náà. Fúlàní tí wọ́n bá bí kú kó lóun tún lọ torment wọn ní Benue State tí ò bá ní fẹnu fínra bí abẹ̀bẹ̀. Àwọn governors tiwa, wọ́n dá wa dá ni. Nígbà tá a dẹ̀ ti rí i pé wọ́n dá wa dá yẹn, kí ló dé táwa náà ya tètè ya múra fúnra wa? Kó ní kálukú múra ẹ̀. Ọ̀nà tá a bá fẹ́ mọ̀ tá a lè gbà, o máa ka sáàmù ni, o máa ka kùdùsíyù ni, o máa ṣe kan ni, kó ní kálukú tètè mọ̀ sí ní tá a bá mọ̀ pa fẹ́ ṣe. À ń sọ the rate of insecurity tó wà lẹ̀. Àwọn tí wọ́n wà nípò wọn tí ẹ ríro ọba ríro, wọn á máa dupò. Èmi rò pé Yorùbá sọ pé á lé ẹlẹ́yọ̀rọ̀ jìnnà ká tó padà fàbọ̀ fàdìyẹ ni. Ẹlẹ́yọ̀rọ̀ tó yẹ ká lé ní tì, tó yẹ kí o gbá corporate ká lé sí ogun Fúlàní tó dé yìí ni. Bẹ̀tẹ̀ àwọn wo gan ní ogun yẹn? Àwọn gangan, àwọn gan ló sponsor Fúlàní, àwọn wo gan ló kó wọn wọlé? Ṣèbáwọn tó wà ní of affairs lọ́wọ́lọ́wọ́ yìí ni. Compare to tó ṣẹlẹ̀ ń sìn, they don't care. Àìmọye ẹbí tán ti fi sínú ìpayín kéke, àìmọye ẹbí tó sunkún lọ́wọ́lọ́wọ́ ń sìn. Wọ́n ti pa àwọn èèyàn, wọn dẹ̀ tún gbowó lọ́wọ́ wọn. Ẹ ṣe tẹ́ fẹ́ ṣe. Nígbà téèyàn pé máa yẹn láyé ìgbà kan, security tèmi mọ̀, wọ́n á máa track phone, wọ́n á mọ the exact location bí tẹ́ ti ń pè wọlé. Ṣáwọn FISIB wa bí FIB dẹ̀ ni wọ́n pè wọ́n, wọ́n lè ṣerú nǹkan yẹn mọ́. Ṣe kò sírú ẹ̀ mọ́ ni? Kò sírú ẹ̀ mọ́ ni. Nígbà tí máa yẹn ti ń fi confidence pè wọlé, tó ń bá ẹ̀gbọ́n Owólabí yẹn negotiate, tó bá jẹ́ àwọn tó ready láti ṣiṣẹ́ ni, ordinary call yẹn lásán, wọ́n á mú ẹni tó pè wọlé yẹn. I'm telling you, wọ́n á kàn máa track ibi tó ti ń pè wọlé ni. It will show them the exact place. Ẹnu kọ́ dẹ̀ mobilize lọ síbẹ̀, kọ́ lọ shell wọn mọ́bẹ̀ ni. Bóyá àwọn tó pààyàn ẹ̀bà má ti kú. But everybody wa nísìn láti ṣẹ̀ṣẹ̀ wípé àjọ ọmọ Nàìjíríà. Everybody wa ló ti dẹ́ṣẹ̀ pé wọ́n bí wa sí Nàìjíríà, and they are doing us as they want. Must we continue like that? Gbàgbéjà àwọn èèyàn ló wà ní òyìnbó, tẹ́rù ń bá àwọn àti sáwọ́ àti wálé. Ṣèbí èèyàn kan ló wálé lọ gbé lọ kí dẹ́ṣẹ̀ ní àkọ́kọ́ rèé. Wọ́n máa ń sọ̀rọ̀ insecurity, ẹ̀yin kan á máa lùlù ẹ̀ kó wó, àwọn kan á máa lùlù kó dẹ̀. Màmá kan, màmá yẹn pé àwọn tí wọ́n jẹ́ olórí ilẹ̀ Yorùbá, wọ́n send àwọn message kan sí wọn. She's an aged woman. Mo fẹ́ ká gbọ́ nǹkan tí ìyá yẹn sọ. Bóyá àwọn olórí wa tí wọ́n jẹ́ Yorùbá, bóyá Ọlọ́run á jẹ́ ní kí wọ́n gbọ́. Mò ń bọ̀, ẹ jẹ́ á gbọ́ tí ìyá yẹn sọ.
Ẹ káàárọ̀ o, ẹ káàsán o, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ kú ìyálẹ̀ta, ẹ̀yin ọmọ Yorùbá jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà àti ní gbogbo àgbáyé ọ̀ níbikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, bí a Brazil ní o, Cuba ní o, Ecuador ní o, ibikíbi tí ọmọ Yorùbá bá wà. Àwa ni mo tún wá fẹ́ bá sọ̀rọ̀ lọ́sàn-án yìí o, ṣùgbọ́n kì í ṣe gbogbo wa, tí ò bá jẹ́ pé àwọn segment kan tí Ọlọ́run tó tún sì mí lọ́kàn pé kí n bá sọ̀rọ̀. Àwọn èèyàn wa tí mo fẹ́ bá sọ̀rọ̀ lénìí, òun làwọn olówó wa, àwọn billionaires, millionaires tó ń jẹ́ ọmọ Yorùbá. Ó kan mí lóminú pé láti bí ọdún 2 sí 3 ní orílẹ̀-èdè Nàìjíríà, a crazy contraption called Nigeria, a multiple conglomerate contraption consisting of so many extractions tó sọ iwájú pọ̀ mọ́ tìpàkọ́. Tí ẹ̀yin olówó wa, ẹ̀yin millionaire, ẹ̀yin tá gbà tá mọ̀, tẹ́yin náà dẹ̀ mọ̀ pé Ọlọ́run gbà fún yín. Èyí tó jíjí o, èyí tó ní business ní business o, torí ìsàlẹ̀ ọ̀rọ̀ yín náà ó lẹ́gbin. Kì í ṣe gbogbo yín náà lọ́lọ́run fún. Èyí tó jíjí, tó yíwèé yíwèé, èyí tó yáwó ló ń báǹkì tí ò dá padà, tó fi jẹ báǹkì rú. Dr. Saraki, ó jẹ́ senator, ó jẹ́ governor, kò sí nǹkan kan tó rí ṣe nílẹ̀ Kwara. Òun jẹ ayé àwọn èèyàn mọ́ tiẹ̀, but ayé àwọn ọmọ ọmọ ẹ̀ náà ló ń jẹ, because ẹ̀san máa ké, kò sẹ̀ sí àṣegbé, àṣepamọ́ ló wà. Dr. Mike Adenuga, Ọ̀tẹ́dọ́lá, Fájẹ́mirókùn, Madam Alákìjà, ẹ̀yin billionaire, abiyamọ, abiyamọ nìyín, ṣùgbọ́n lẹ́nu ìgbà tí ọdún 2 3 yìí wà, mi ì lè pè yín lábíamọ mọ́ o. Ẹ ti di abiyagba. Níbi tí ẹ lówó dé, ó yẹ kẹ́ ti lahùn sókè, kẹ́ ẹ pé àwọn ọkùnrin, bó tiẹ̀ jẹ́ pé yín lẹ máa jẹ́ ẹ fún ṣe tán. Kírísítẹ́nì dẹni ẹ rí iṣẹ́ níbi tí rabata tí Deborah Lapidot ti ṣe ní Israeli. Òun ló ń lead àwọn commander of commandant, òun ló lead Baraki lọ sí ogun Kénáánì, tó fi Kénáánì tó fi dáwọ́ ìjà dúró pẹ̀lú wọn. Obìnrin ni o, àgbọ́pọ̀ ní mílíọ̀nù, ṣùgbọ́n ní ìmísí Ọlọ́run, ó níbẹ̀rù Ọlọ́run. Ṣẹ́yìn ò níbẹ̀rù Ọlọ́run ni, àbí ẹ̀ tí ẹ̀ kàn mọ̀ pé ẹ̀jẹ̀ tó wà lọ́rùn yín ló wà lọ́rùn tálíkà? Àbí ẹ̀ mọ̀ pé nítorí tiyín ni Ọlọ́run ṣe dá tálíkà, pé ẹ̀ ṣàánú tálíkà, kẹ́ máa ṣàánú tálíkà bí àwọn ṣe ń ṣàánú yín? Madam Alákìjà, kì í ṣe pé wọ́n bí yín sínú mílíọ̀nù náà, ṣe bá a ka ìsìn yín díẹ̀ náà, èyí náà lẹ́fẹ̀ẹ́ ara yín sọ, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe seamstress. From seamstress yẹn náà lẹ kówó jọ tẹ́ fi di multi billionaire, the richest woman all over the world or in Africa. Wọ́n kọ́ oil blocks lé gbogbo yín lọ́wọ́, ẹ wá rò pé tọ́ yín ni. Ọlọ́run gbà fún yín ni, àṣírí yín ló bò, Ọlọ́run dẹ̀ ló bò. Torí pé kí ni? Àìmọye àwọn tó ní talent jù yín lọ, tán lọ́gbọ́n jù yín lọ, ṣùgbọ́n tí wọn ò rí orí ọ̀fẹ́ yìí gbà. Ẹ̀yin wá rí orí ọ̀fẹ́ yìí, ẹ wá ń tẹ̀ báṣubàṣu nítorí pé Ọlọ́run gbé ọlá lé yín lọ́wọ́. Ìgbà ò kí ń lọ bí òréré o. Táàrọ̀ bá san yín, ẹ wo ọjọ́ alẹ́ yín. Báwo lè ṣe fẹ́ kọjọ́ alẹ́ yín rí? Ẹ kàn fẹ́ kọ́ mílíọ̀nù dalẹ̀, because mo fẹ́ sọ fún yín, Alákìjà, Macaulay, Sàràkí, Tinubu, Bàbá Shettima, má jẹ́ kó dùn mí, Kúkù, Dòsùnmú, Elias, Onílẹ̀gbálẹ̀, Kòsọ́kọ́, Adédayọ̀, Akínrùtán, Michael Adéòjò, Afọlábí Adéọlá, Ọba Òtúndẹ̀kọ̀, èyí ti jẹ First Bank irun. Gbogbo ohun tó ṣẹlẹ̀ ní First Bank ẹwà náà tó sorí ẹ̀ kodò. Ẹ bí Sàràkí ṣe ń sorí Societe Generale kodò, doctor tí ò kọ́ one hospital, tí ò ní one single hospital, kó tiẹ̀ máa gbowó lọ́wọ́ àwọn èèyàn kò kọ́, wọ́n lù tì lónìí. Ẹ dẹ̀ rò pé inú Ọlọ́run dùn sí yín. Fọláwíyọ́, alágbára ni yín, olówó ni yín o, ọlọ́lá ni yín o, àárín yín kẹ́ sọ̀rọ̀. Wọ́n ti pa gbogbo àwọn ọmọ Yorùbá tán. Ẹ ti gbé wálé Fúlàní lọ́wọ́, ẹ dẹ̀ sọ nǹkan kan. Ẹ dá kẹ́tí ẹ̀ kóra yín jọ, kẹ́ má ju 100 lọ, kẹ́ wọlé tọ̀ bàbá Babangida, àbí ta ni ó wà mí? Torí Babangida náà wà ń bẹ̀. Kẹ́ wọlé tọ̀ Buhari, kẹ́ lọ sunkún sí lọ́rùn pé èyí tó panú àwọn ìbátan yín ó tó. Ṣé nítorí pé wọn ò pa ọmọ yín, wọn ò rape àwọn ọmọ yín, wọn ò jí ìyàwó yín gbé, kán ní kẹ́ wá san 100 million? Of course ẹ san, torí pé owó yẹn wà ń bẹ̀. Ṣùgbọ́n ṣé bí Ọlọ́run ṣe ní kẹ́ ṣayé nìyẹn? Ọlọ́run fún yín ní owó kẹ́ fi tún ayé àwọn èèyàn ṣe, kì í ṣe nítorí family yín nìkan. Àwọn tó lówó ní Amẹ́ríkà, ní London, wọ́n ń ṣe nǹkan níbi tí rabata. Àwọn Carnegie, àwọn Kennedy, àwọn Rockefeller, ń tán ṣe in the last 50, 60 years, ó sì wà ń bẹ̀. Èyí ṣàn ṣàfẹ́ máa jayé ṣàkẹ́, máa ra plane, kẹ́ máa ra plane, Tẹ máa fi millions upon millions ṣìyàwó fọmọ yín, àwọn ìyàwó tí ò ní last, tó bá last gan kò sádùn bẹ́ẹ̀, torí pé kí ni? Ẹ ti fi ayé yín, ẹ fẹ́ fi ba ọ̀run yín jẹ́. Ẹ rò pé ẹ̀yin nìkan lọ́lọ́run ṣe ayé fún. Ẹ wá ná owó yìí, ẹ fi ń lá àwọn ọmọ tálíkà, àwọn ọmọ tálíkà tó pé wọ́n ní tí Ọlọ́run pàápàá tó gbé ògo lé wọn lórí, ṣùgbọ́n torí pé wọn ò rí àánú lọ́wọ́ ọrú yín, wọn ò rí àánú gbà, wọ́n ń waste destiny, wọ́n ń waste. Inú yín dẹ̀ ń dùn torí pé ẹ jẹ́ olówó. Olówó yín, àlùbáríkà, àṣírí yín lóbò. Ẹ lè di Ọlọ́run o. Àyípadà wà fún tálíkà, á di olówó, ṣùgbọ́n olówó yín ò lè di Ọlọ́run. Ẹ dẹ̀ lè bá ìbọn Ọlọ́run láti wo ìjọba Ọlọ́run, torí ìtẹ́ ń ṣe yìí kò dàbẹ́ ní pé ẹ nífẹ̀ẹ́ ọmọlàkejì yín, ẹ dẹ̀ níbẹ̀rù Ọlọ́run. Ọ̀tẹ́dọ́lá, ìwọ ní Tinubu ní great friend rẹ. Ṣé o mọ character trait tí Tinubu ni? Ẹ̀jẹ̀ tó wà lọ́rùn Tinubu, ẹ̀gbọ́n tèmi gan ní Lẹ́kí, Tinubu lọ́wọ́ sínú ikú ẹ̀ o, torí wọ́n ló fẹ́ gba ìbẹ̀jù fún, ló fẹ́ gbà fún Dangote. Ẹ̀gbọ́n tèmi, ìwọ ló pè jáde láàárọ̀ October 12 year 2015 tí wọ́n fi pa. Ẹ̀jẹ̀ wà lọ́rùn ẹ̀ o. Bọ́lọ́hún ò tiẹ̀ bí gbogbo ẹ̀, á bí ti ẹ̀gbọ́n mi lọ́wọ́ ẹ̀, nítorí àwọn èèyàn tó so mọ́ lọ́rùn, tó ń bọ́, tó ń tọ́jú, ó wà ń bẹ̀. Mr. Okoya Thomas, olówó niyín, ọlọ́lá niyín, kí lẹ̀ ń ṣe fún àwọn tálíkà? Ǹjẹ́ lánú kẹ́ sọ̀rọ̀ kẹ́ni wọ́n ṣe ń pa àwọn ọmọ Yorùbá yìí kò tẹ́yín lọ́rùn? Torí pé kò tí ì kàn yín, kò kàn lé yín, kò kàn bí yín, kò kàn àwọn ọmọ yín, kò kàn ìyàwó yín. Ẹni kò máa pa wá lọ. Ẹ dẹ̀ fẹ́ dọ̀rùn lọ sọ fún Ọlọ́run bẹ́ẹ̀ ṣe gbélé ayé, bẹ́ẹ̀ ṣe ṣe lé ayé. Ẹ̀ ń tẹ báṣubàṣu, ẹ̀ ń jẹ́ níjẹkújẹ, ẹ fi ń pọ́n wọn lójú, ẹ fi ń pọ́n wọn lójú, nítorí pé ẹ rò pé ẹ̀jẹ̀ funfun ló wà lọ́rùn tiyín, dúdú ló wà lọ́rùn tiwa. Ẹ̀jẹ̀ pupa yìí kan náà ni. A dẹ̀ ti wò ó nínú Bíbélì. Majority of you tẹ jẹ́ Christian, nínú Bíbélì tẹ́ ń filé ayé kó ọrọ̀ jọ, Ọlọ́run sọ nínú Bíbélì náà, ó ní ẹ wo aṣiwèrè tó filé ayé kọ́rọ̀ jọ tí ò kò mẹ́ni tí ó máa jẹ́. Yes, ẹ fẹ́ fowó lẹ̀ fáwọn ọmọ great great grandchildren yín to the fourth generation. Ọlọ́run náà dẹ̀ tún sọ̀rọ̀ nínú ìwé mímọ́, ó ní òun yóò bẹ ẹ̀ṣẹ̀ bàbá wò láti ìran kìíní títí dé ìran kẹta sí ìran kẹrin nínú àwọn tó kórìíra mi. Ẹ kórìíra Ọlọ́run. Tí ẹ bá kórìíra Ọlọ́run, ẹ like àwọn èèyàn tó dá, torí Ọlọ́run ló dá tálákà bọ́lọ́run ṣe dá yín. Ẹ̀mí tó dẹ̀ fi sí yín lọ́kàn ló fi sí àwọn tálákà náà lọ́kàn, ṣùgbọ́n ẹ láàánú lójú, ẹ dẹ̀ níbẹ̀rù Ọlọ́run. Lóòótọ́ mo kéré sí a lot of you o. Èmi náà lọ pé 70, ọdún 3 sísìn máa pé 70, ṣùgbọ́n ìyẹn ò ní kí ta olóòótọ́ ká má sọ. Tọmọ ìyá méjì bá wọlé, tán bá bára wọn sọ̀rọ̀, tán bá rẹ́rìn, wọ́n ti purọ́ fúnra wọn. Kò sí ọkàn tí mo fẹ́ pa fún yín. Ìkà ni yín, kẹ́ni má ní ajẹkẹ́ni má yó ni yín, ìkà ni yín. Onísẹ́mọ́, onírù, Oníkòyí, ọkọ yẹli gánsà. In the last one month, ẹ kó mọ̀, ẹ kó grandchildren, ẹ ṣe ìyàwó. Ǹjẹ́ ìrántí pé àwọn ọmọ Yorùbá tó wà lórílẹ̀ Èkó, níbikíbi tí wọ́n wà, wọn ò róúnjẹ jẹ? Ẹ̀ ń fi millions ṣèyàwó, ẹ fi ń kó mọ́, ṣùgbọ́n ẹ rántí pé ìtorí tálíkà lọ́lọ́run ṣe fún yín ní owó yìí tẹ́ ẹ bá mọ̀ pé kẹ́ fi ṣe àánú, kẹ́ fi ṣe kẹ́ lè máa rí ìyọ́nú Ọlọ́run, kẹ́yìn gan kówó yẹn tún máa multiply. Ṣùgbọ́n ẹ fẹ́ fi sínú family yìí kó máa robust ńbẹ̀. Abacha ò kó 37 billion ní lọ́sọ̀rùn. Abiola tó tiẹ̀ wà yànfùyànfùn, tó wà altruistic philanthropist, kò mà kọ́kọ́ kan lọ sọ́run. Ẹ̀yin náà mà ní kó ti yín lọ sọ́run. Tẹ bá dẹ̀ lọ́mọ lẹ́fẹ́ kó lẹ̀ fún àwọn ọmọ yín máa bá. Mo gbàdúrà àwọn náà nìkan ṣe lédè yìí. Àdúrà mi nìyẹn, nítorí ìjọ́ kìíní àná tó ní Ṣàgàrí fẹ́ jẹ ọ, ó fẹ́ jẹ president, èèyàn 19 náà kó lọ sí Senegal tán lọ rì mọ́lẹ̀ nítorí Ṣàgàrí fẹ́ jẹ kínní. Ṣe rí bí Ọlọ́run bó ṣe dájọ́? Ìjọ kan ló pa ọmọ márùn mọ́ lọ́wọ́. Tẹ bá ṣe, tẹ bá ṣe dáadáa, ẹ bọ́ lọ́run lẹ́sẹ̀ gbèjì. Màmá mi ló máa ń sọ fún mi pé ọmọ òun mi, kò sí ẹni tó gbin àlùbọ́sà tó fi kó ẹ̀fọ́. Gbogbo ohun tí gbogbo wa bá gbìn la máa ká. Ẹ ṣe dáadáa o, ẹ̀yin olówó Nàìjíríà tẹ jẹ́ ọmọ Yorùbá. Tẹ bá jẹ́ ọmọ Yorùbá ògidì, Ọmọ Odùduwà, ẹ̀yin ò ríṣẹ́ tibitibi tí Awólọ́wọ̀ ṣe ni. Awólọ́wọ̀ à lè pè ní billionaire. Tó bá tiẹ̀ jẹ́ lówó, kò ń ṣe owó l'Awólọ́wọ̀ ni, ó níyì ni, ó lẹ́yẹ, ó lọ́pọlọ. Ẹ̀yin lọ.
Ọ̀rọ̀ rẹ o, látòrí ìtẹ́ mímọ́ wá látẹnu grandma òun náà láti gbọ́ ọ̀rọ̀ yìí. Wọ́n pe gbogbo àwọn tí wọ́n jẹ́ olówó olówó Yorùbá wípé insecurity tó wà nílẹ̀, kí lẹ ṣe sí kí Fúlàní jí Yorùbá gbé, kí wọ́n máa béèrè 100 million? Èyí tó tiẹ̀ ya èmi lẹ́nu ni owó yìí ni mi ì gbọ́ rí láyé mi. 100 million, 50 million, bẹ́ẹ̀ bá máa wá bẹ̀ wọ́n náà o, wọ́n lè takú sí 20 million tẹ́lòmí ò rí rí láyé. Àní lára àwọn tí wọ́n ti fi sílẹ̀ ní ìgbésí ayé, wọn ò lè jẹ́yàn mọ́, torí pé gbèsè tí wọ́n dá sí inú ẹbí wọn ó, Ọlọ́run nìkan ló lè jẹ́ kí wọ́n rí mú mọ́ ní gbèsè tààrà. Wọ́n ta lé, wọ́n tagbọ̀n, ẹlòmíì lọ yáwó báǹkì tó lọ forí kó. Kì í ṣe kó fẹ́ fi dá business sílẹ̀ o, ó fẹ́ sọ fún Fúlàní láti gba ẹ̀mí èèyàn tó wà lọ́wọ́ wọn padà wá, kó bá má di tẹ́bí máa máa ṣọ̀fọ̀. Ìyàwó ẹlòmíì, àfikọ́ lọ ń ṣàánú wa. Oríṣiríṣi làwọn Fúlàní yìí ti dánwò nílẹ̀ Yorùbá. Ṣé bá ti máa sọ gbogbo ìgbàdé tí ò ní sí solution? Kí ni solution? Solution méjì péré ni mo rí sí tó wà. Solution àkọ́kọ́ ni kí gbogbo ọ̀dọ́ Yorùbá ready. Ah, cooperate náà ni sẹ́mi wá papọ̀. Wàláì, 90% àwọn tó wà lẹ́yìn olóṣèlú, ọ̀dọ́ ni. Bí yóò bí ọ̀dọ́ bá ríra wọn lẹ́nìí pé yes, enough is enough, lẹ́nìí àti ṣetán, tó ní kálukú pàdé ibi tó yẹ ká ti pàdé, tá a gbéra, tá a gbèjà ara wa. Ìwà àbárò olóṣèlú kan bí pẹ́rẹ́ àti ẹ̀fẹ́ rí yín rárá, ọ̀rọ̀ ìyá sẹ́tù, tá a kọjá sí National Assembly, gbogbo Yorùbá pátá, gbogbo ọ̀dọ́, ẹ wo bọ́n ṣe ṣe lÓgbómọ̀ṣọ́. Mo gbọ́ àṣírí Òṣùgbómọ̀ṣọ́ yẹn, ó dẹ̀ yà mí lẹ́nu. Àṣé kì í tiẹ̀ ṣòwò labí ìlẹ́ni àkọ́kọ́. Mr. Gbénga Owólabí kọ́ lẹ́ni àkọ́kọ́, ń kọ́ lẹ́ni kejì, ń kọ́ lẹ́ni kẹta. Wọ́n dárúkọ òtẹ́ẹ̀lì kan tòrẹ́ nìkan pè mí wọlé lénìí, ìyẹn ṣàlàyé lẹ́kún. Wọ́n ní òtẹ́ẹ̀lì yẹn jẹ́ Àgbo Hotel. Wọ́n ló wà ní ẹ̀yìn CAC Primary School tó wà ní Àjáwà, Ògo Olúwa Local Government lÓgbómọ̀ṣọ́. Wọ́n ní on the 26th of April last year, exactly irú tó ṣẹlẹ̀ yìí, replica ẹ̀ náà ni. Wọ́n ní òtẹ́ẹ̀lì yẹn, Àgbo Hotel, ẹni tó ní Àgbo Hotel yẹn gangan gangan, bàbá ẹ̀ kú, wọ́n wá lọ ṣe òkú. Wọ́n ti mọ̀ pé àwọn ẹbí ẹ̀, òtẹ́ẹ̀lì yẹn náà máa dé sí. Wọ́n gbé tó lòtẹ́ẹ̀lì yẹn, wọ́n gbé ìyàwó brọ́dà ẹ̀ kan, wọ́n gbé àwọn ọmọ ẹ̀, àwọn ọmọ wọn, ọmọ 10 years kan. Wọ́n kó àwọn èèyàn dáadáa lọ́tẹ́ẹ̀lì yẹn náà ní àwọn ẹbí ẹ tó ní Àgbo Hotel. Ẹni tó ní Àgbo Hotel, tí ń bá parọ́, ẹ kọ sí comment pé irọ́ ní o, information yẹn wrong o, confam ni o. Kódà mo sọ fún ẹni yẹn pé gbogbo tó ń sọ fún mi, ẹ bá mi ṣe sí audio. Wọn ní rárá, for his own security reason. Wọ́n láwọn ò ní ṣe pé torí wọn àwọn òṣòwò tán gbọ́dọ̀ gbọ́. Wọ́n ní àwọn kan wà ní Ògbómọ̀ṣọ́ yẹn tó jẹ́ pé iṣẹ́ táwọn ṣe professionally nìyẹn. Àwọn mú pàṣẹ àwọn èèyàn lẹ̀ fún Fúlàní ni. Wọ́n lẹ́yìn ará òde, ẹ̀yìn ará Ògbómọ̀ṣọ́ dẹ̀ mọ̀ wọ́n. Kódà wọ́n láwọn ọlọ́pàá mọ̀ wọ́n lÓgbómọ̀ṣọ́, wọ́n náà jọ ń ṣiṣẹ́ ni. Bó bá jẹ́rọ́ ni, ẹ̀yìn ọlọ́pàá Ògbómọ̀ṣọ́, ẹ ṣiṣẹ́ kárí yín pé yes, wọ́n parọ́ máwọn ọlọ́pàá yìí ni. Àwọn tẹ́yìn náà bá fura síbẹ̀, arrest wọn káyé rí wọn.
Ẹni yẹn pa ọ̀rọ̀ yẹn, ó pa òwe yẹn, ó tẹ̀ mẹ́fà. Ó lọ́mọ yóò tàgbàfọ̀, ó kaṣọ wálé. Ó láwọn ni tí wọ́n tó ń sọ yìí, ó ló gbogbo Ògbómọ̀ṣọ́ àti ìlú tó yí ká ló mọ̀ wọ́n. Ó lọ kọ́ stories building ni wọ́n ń kọ́jọ, wọ́n kọ́lé ńláńlá. Ó ní wọn ọ̀dẹ́ ẹ̀dẹ̀ lè sọ pé iṣẹ́ tó ń ṣe rèé lÓgbómọ̀ṣọ́. Ó wá ní ṣé mo rí àwọn gang tí wọ́n lọ gbé Mr. Olúwàgbémiga yẹn? Ó ní 10 ni wọ́n. Ó ní bí wọ́n ṣe jọ máa ń rìn nìyẹn. Ó láwọn tí wọ́n wá káwọn mọ́tẹ́ náà ni. Ó lóun ò fẹ́ jẹ́ èèyàn mọ̀ kóun tó rówó gba àwọn ẹbí òun jáde. Ẹ̀sà ẹ̀smà, ṣé kó máa lọ báyìí? Ṣùgbọ́n ṣe rí step táwọn ará Ògbómọ̀ṣọ́ take tí mo rí yẹn, inú mi máa dùn o. In tó yẹ kí àwa gbogbo àwa Yorùbá ṣe látijọ́ yìí nìyẹn. Ṣe bí tí Ìgbòho ń try láti ṣe nìyẹn, tí wọ́n tànù ẹ̀ fún kó ń dà lúrú ẹ, ó ti lóun fẹ́ dìtẹ̀ gbàjọba ẹ, ó ti ń tọ páìlì ìbọn, tí gbogbo Yorùbá náà dẹ̀ tó keep quiet, tó sọ̀rọ̀. Ìwọ lọ́balọ́ba náà panumọ́, gbogbo ìjòyè náà panumọ́. Kò possible kan kí wọ́n dethrone gbogbo ọba ilẹ̀ Yorùbá papọ̀. Ká ní gbogbo wa kọ, gbogbo ọba ilẹ̀ Yorùbá cooperate, kí wọ́n sọ̀rọ̀ yẹn, kó fohùn ṣọ̀kan kan níbi kankan ti pàdé kọ́ ní síwájú àti bàbá tó lọ yìí, Aláàfin, káwọn méjì síwájú ilẹ̀ Yorùbá. Ó yá, ẹ̀kọ́ kan kó gbogbo àwọn ọba lọ́ba lọ́ba ẹ̀, kí wọ́n kó wọn sòdì ní orúkọ àgbàrújọ gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá o. Ìta fẹ́rẹ̀ wọn lè dethrone gbogbo yín at the time láíláí. But Yorùbá ní àìrìnpọ̀ níjọ méjò níyà. Ìbàjẹ́ wípé kí ṣèbè síwájú, kí paramọ́lẹ̀ tẹ̀lé, kí olórí ejò tí tó dójòlá, kí yẹn máa wá wọ́bọ̀, kí gbogbo àwọn ejò náà kàn tẹ̀léra wọn. Èmi wo bàbá bàbá ọdẹ tí ó yìnbọn fẹ́jọ́. Ṣùgbọ́n ìgbà tó jẹ́ pé ṣégun àwọn ọba gan rẹ́jìṣà, a kàn ń bú àwọn tí wọ́n ń bú ọba ní ọdọ́, wọ́n kọ́ wa jura wa lọ o. Oníkálukú ní manners jura ẹ̀, torí nígbèsí ayé tèmi, kò rọrùn fẹ́mi láti lanu kí n máa bú ọba. Mi lè ṣe é, wọn ò fi kọ́ mi, mi dẹ̀ ní ṣe tí ń fi kú, kódà kí n bú àgbàlagbà. Àmọ́ bọ́bá bá ṣe ohun tó yẹ kán, tó bá ṣe ohun tí ò yẹ kán ṣe, èmi á lanu máa wí bẹ́ẹ̀ sà, àyí tẹ́ ṣe yìí sà, eléyìí ò bójú mu. Nígbà tá ní Fúlàní ń pa wá, tẹ́ tún fi Fúlàní joyè, wọ́n tún ti lọ Bùràtà tún máa jẹ mí láìpẹ́ ìbá. Kí ló kọ́ wọn? Àwọn bá ń gbowó lọ tí wọ́n ní. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ sà? Láwọn tí wọ́n ń pa ọmọ yín, àwọn tẹ́ ẹ joyè lé lórí, tó bá dẹ̀ máa wíwá, wá fún wa lẹ́ẹ̀skús pé ọba ò lẹ́nu ọ̀rọ̀, ọba ò láṣẹ mọ́, àwọn gọ́fìmẹ̀ntì ló ń pàṣẹ fún wa. Ẹ cooperate ni. Tí gbogbo ọba ilẹ̀ Yorùbá bá níbì kan tó ti pàdé, tó ti jọ ṣe meeting, tó dẹ̀ ti jọ fohùn ṣọ̀kan, tí kì í ṣe àwọn ọba olóṣèlú ládẹ̀ nísìn, tí kì í ṣe àwọn ọba tó tẹ̀lé party la ní, tó jẹ́ àwọn ọba tí wọ́n nífẹ̀ẹ́ ọmọ Yorùbá tó fi wọ́n síbẹ̀ la ní, kí gbogbo yín parapọ̀, kẹ́ ẹ̀ kóra yín at the same time lọ sí Aso Rock. Ẹ gbọ́dọ̀ yọ kí Buhari lówó rẹ̀ yàn. Àwọn ń ṣe bẹ́ẹ̀ lọ́dọ̀ tiwọn. Tó bá jẹ́ Yorùbá ló ṣe gbogbo táwa ń ṣe, táwọn ń ṣe yìí nílẹ̀ tiwa, kó jẹ́ Yorùbá ló ń lọ ṣe bẹ́ẹ̀ nílùú wọn, ẹ̀ ti ríran wo. Kó jọ́ ọmọ Yorùbá ni president, kí Yorùbá wá lọ máa ṣe táwọn ń ṣe ní ilẹ̀ Haúsá, ẹ ti ríran wo. Wọ́n ti àwọn ọba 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 wọn yẹn, wọ́n ti padà tó 20. Kódà àwọn senators wọn ò ní gbẹ̀yìn, wọ́n ti fẹ́ paralẹ̀ Yorùbá pàtó, wọ́n ti wá ká president yẹn mọ́. Kódà bí ó bá ṣọ́ra, àwọn ọmọ impeach ẹ̀ bọ́. Kí ni ká pe tiwa lẹ̀ Yorùbá? Ṣé ká sọ pé àkí ẹ̀ ni àríro ni, àbí ìlú bá ń bámú ni mo yọ àmì mọ̀ pé ebi pọ̀ mẹ́nìkan? Tó bá dẹ̀ sọ pé àwọn fẹ́ lọ, ẹ bọ́ sórí social media, ẹ máa bú wọn. Ẹ̀yin tẹ́lẹ̀ fẹ́ lọ, ẹ̀yin tẹ́ dà lúrú, ẹ̀yin tẹ́ ṣe kinní kan, ó ṣe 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 ṣe. Wọ́n ní Ìgbòho, wọ́n ní chairman ọ̀dàlúrú ni. Ìkan tiẹ̀ bọ́ sórí tẹ́lì kan, àfáà kan bọ́ sórí social media, ó fàdògàn tí wọ́n paṣẹ lẹ́yà Nígbà tí wọ́n pa Àdìgán tán báyìí, ìyá pọ́ọ̀tù lọ́ba bójú wíńdò sá lọ, wọ́n ṣe dúró. Mo wo àfáà yẹn títí báyìí jọ náà. Ọmọ Yorùbá náà dẹ̀ ni. Ṣé kán máa pa wá lọ báyìí la fẹ́ ni? Ẹ̀yin ọ̀dọ́, ẹ jẹ́ ká rí n tó yẹ ká rí. Mo fọlọ́ búra, tí gbogbo wa bá parapọ̀ tá a lọ bá Ọọ̀ni, tí gbogbo wa parapọ̀ tá a lọ, a gbọ́ pé bàbá ti kúrò lórí oyè, àwọn tí wọ́n ti lọ pọ̀ àgbà Aláàfin, àwọn lọ́balọ́ba ńlá lásìkò lẹ̀ Yorùbá tó ní kálukú wa lọ bá wọn, tá a lọ bá wọn pé ó ti tó gẹ́. Ẹ rí i pé nǹkan ti changes, àwọn tá a dẹ̀ fún wọn mandate. Ẹ̀yin bàbá yìí, tẹ́ ẹ̀ bá lọ bá wa mọ tẹ́ ṣe sí, kẹ́ ẹ̀ pa àwọn senators yìí, kẹ́ ẹ̀ pé àwọn, kẹ́ ẹ̀ dìde dìde, kẹ́ ẹ̀ lọ s'Aso Rock lọ bá wa bá Mr President pé tí wọ́n ṣe nílẹ̀ Yorùbá yìí tó. Wọ́n lè ṣe o, I'm telling you, gbogbo àwọn ọba yẹn lè ṣe. Then ẹ̀yin tẹ́ ẹ pé ẹ̀yin tá a fi jẹ senators wa lẹ̀ Yorùbá, ẹ̀yin tá a fi jẹ́ House of Reps member, àwọn yẹn kù tí a kú bọ́ pé àwọn yẹn sì tí wọ́n ti gbé ńlẹ̀. Ìbí lè máa wà Nàìjíríà mọ́ lù wọ́n títẹ́ lọ. Ìṣẹ́jú mélòó ló kù kìtẹ́ náà wọ́n tán? By next year, this time next year, wọ́n ti kó lórí oyè tipẹ́tipẹ́, set míì ti wọlé. May ní May 29, wọ́n á swear in another government. So wọn bá tó kù yìí, ìbí lè má yọjú mọ́ rárá. Ọ̀sẹ̀ 6 tó declare yẹn lè bá wà lu ìmọ̀ ọtí tó bá rí kó settle, àwọn náà bẹ̀rù kọ́ bá jí wọn gbé. Àwa mẹ̀kúnnù láforíkò. Ká wá lọ bá gbogbo àwọn senators yẹn, ká gbé placard lọ́bẹ̀ pé on behalf of gbogbo ọmọ Yorùbá tó jẹ́ ọ̀dọ́ ọ̀dọ́, gbogbo ọ̀dọ́ Yorùbá, wọn lè yìnbọn pa gbogbo, kò possible, wọn lè pa ọ̀dọ́ Yorùbá. Ṣùgbọ́n a ní láti cooperate. Ẹni máa ṣerú ẹ̀, not violence, àní gbébọn kankan, àní ìdìbọn gbogbo tẹ̀sí fẹ́ rí bọn, placard nìbọn wá, kí gbogbo ọ̀dọ́ lẹ Yorùbá pátá kó bá sikẹ́ nìkan ibi abáyàwọ̀, wọ́n á mọ̀ pé èèyàn wọ bẹ́ o. Bá a ṣe ń gbé èèyàn lọ́dọ̀ Inspector General Police, Chief of Defence Staff, Chief of Army Staff, Chief of Naval Staff, Chief of Air Staff, ká lọ gbogbo àwọn ọbẹ̀ yẹn, ká lọ Àbújá lọ bá Mr President ẹgbẹ́, ká lọ ègò tí tó kọ̀ wá pẹ̀lú àléwu lọ́bẹ̀ pé káwọn ọba wa bá lọ́ba, ká ti àwọn ọba sí kán bá aṣọ àwọn iṣẹ́ yẹn. Ṣùgbọ́n sáwọn ọba wa ready? Bá a bá tiẹ̀ ríra wa bíi youth, ṣọ́ba míì máa entertain wa rárá? Nígbà tó jẹ́ pé ní Oǹdó, ṣóǹdó ni àbí Èkìtì, ìkan wà nú wọn tí ò tiẹ̀ yọjú sí Ìgbòho rárá, tí ò fẹ́ rí rárá, bóyá ọlọ́wọ̀ tí ìbáṣọ lọ́wọ́ á jẹ́ bóyá ọba Oǹdó, ìkànnù àwọn state yẹn ṣá, either Oǹdó àbí Èkìtì, kò tí ẹ fẹ́ rógbò sójú rárá, bí ẹni pé ntọ́mọkùnrin yẹn ń ṣe kò kọ́ àwọn náà. Àtọwọ́ àtòǹdó àtèkìtì state, èwo ló wá rọgbọ́n bẹ̀? Èwo ló ṣe sọ pé àfi nílẹ̀ Yorùbá? Èwo la lè sọ pé àyàfi? Ibo lèèyàn lè rìn sí freely? Àwọn arábídẹ̀ ti ń fi búrẹ́dì kó Yorùbá láta ọbẹ̀ jẹ́sì, ilẹ̀ ti ta sí i, àfúrá ní wàláhì, àfúrá ní. Yàtọ̀ fún pọ́ńjí wa gbé tá a ṣẹ̀ wá sọ yìí, ṣé àwọn tó ti ń chìtì wa bọ̀, àìmọye ipò tí wọ́n ti pín tó ti ẹ̀rántí Yorùbá rárá, àìmọye àwọn ipò tí wọ́n head sí tó jẹ́ Yorùbá ló tọ́ sí. Barrister kan, ẹni yẹn jẹ́ tó ti gbélé Haúsá dáadáa, tó sì ní làákàyè tó pọ̀ gan. Fẹ́ ká gbọ́ nǹkan tí máa yẹn sọ ọ́ dí òní o, wọ́n jẹ́ ká gbọ́ nǹkan tí máa yẹn sọ lórí ọ̀rọ̀ relationship Yorùbá àti Fúlàní. Irú túwò ni wọ́n ń pa, irú túwò náà ti pa sẹ́yìn. Ó yá, ẹ jẹ́ á gbọ́.
Ta ló ń rà? Ọmọ Yorùbá kọ́ ló ń rà ni? Ṣé tó máa láwọn ò tàbá, tó máa láwọn lọ sí àwọn ọmọ ìyá wọn tó wà káàkiri àgbáńláyé, opportunity kọ́ ni wọ́n láti come back and occupy their space, láti padà wá sí, láti wá invest, opportunity ni. Ẹlòmíràn wá sọ pé tá a bá dádò, ìyàwó ló fẹ́ jẹ wá. Ládùúgbò gbogbo resources ta ní tá a lò, ládùúgbò gbogbo àwọn ọlọ́pọlọ tó wà káàkiri ilé gbogbo àgbáńláyé. Mo máa ń bá bàbá kan sọ̀rọ̀ ní Germany, wọ́n ní oko, mi ò ní dárúkọ wọn, oko tí wọ́n ní ó worth nǹkan bíi $3 billion.
Bàbá yẹn sọ pé níjọ́ tá a bá fi lè gba Yorùbá nation báyìí, wípé àwọn ń bọ̀ wá invest sílẹ̀ Yorùbá. Aláwọn èèyàn ọlọ́pọlọ, aláwọn ọlọ́pọlọ, àwọn adaran wa, wọ́n wá ń dictate, wọ́n wá ń control àwọn ọmọ káàárọ̀ oòjíire. Ta ló wá kó bá wa? Àwọn ọmọ ìyá wa náà ni o. Ta ló ń fi ìyà jẹ wá nísìn? Àwọn ọmọ ìyá wa náà. Ẹbẹ gbọ́n tí Kọ́lá ń sọ. Kí ló ń sọ? Ìsọkú ó ń sọ sọkúsọ. Ṣé nísìn àwọn ló ń control gbogbo resources? Ṣé bá daran ni? Ṣá àparọ́ fún wọn, àparọ́ mọ́ wọn ni? Àkúkú parọ́. Gbogbo resources pátápátá, àwọn ni wọ́n ń control rẹ̀. Navy ni, àwọn ni wọ́n ń control rẹ̀. Air Force ni, àwọn ni wọ́n ń control rẹ̀. Police ni, àwọn ni wọ́n ń control rẹ̀. Ẹ bàbá mi bí léèrè ipe ní tó bá sọ ipe ní ká má lọ, ẹ bí léèrè pé só bá làákàyè mu, só bá brain rẹ̀ mu, ṣé ó bójú mu pé ní Nigerian Police Academy ẹyọ kan la ní, Kano ló mọ̀ wá, ó wà ní Wùdí ní Kano State. Sẹ́lù bàbá tiẹ̀ nìyẹn? Só yẹ kó rí bẹ́ẹ̀? Ẹyọ kan tá a ní náà nìyẹn tó ń award degree. Ìyẹn lọ bẹ́ẹ̀. NDA ńkọ́? Nigerian Defence Academy kò pé méjì, ẹyọ kan náà ní. Níbo ló wà? Kaduna ló mọ̀ wà fa, ìlú táwọn adaran ń control ni. Kò mọ̀ sí nílẹ̀ Yorùbá, kò mọ̀ sí nílẹ̀ Ìgbò, kò mọ̀ sí ní federal capital. NDA, Nigerian Defence Academy, Kaduna ló wà. Ṣé Kaduna ní federal capital? Ẹ wá kó gbogbo everything, wọn kó sọ́dọ̀ títí wọn. Gbogbo polytechnic tá a ní pátá nílẹ̀ Yorùbá, àti tó ní state ni o, àti tó ní federal ni o, àti tó ní private ni o, gbogbo àwọn polytechnic yẹn pátá, under ta ló wà? Under àwọn adaran. Níbo ni headquarter gbogbo polytechnic wà? Kaduna. Ẹ bá mi sọ fún Kọ́lá Abíọ́lá, sọ yẹ kó rí bẹ́ẹ̀? Headquarter gbogbo colleges of education tá a ní nílùú gbogbo tá a pè ní ìlú location zero, níbo ló wà? Kaduna ló mọ̀ wá. Sódà bẹ́ẹ̀, ṣé àwọn ò lọ́pọlọ ni? Ṣé àní mímọ̀ ni? Ṣé àwa wá sí wọn nílé ayé ni? Ẹ wá, wọ́n wá sọ àwọn ọmọ ìyá wa di tó wá ń ṣiṣẹ́ aṣẹ́wó káàkiri. Ẹ wà ara àwọn ìyá wa wá ń tọrọ bára káàkiri. Ẹ lọ sí Ìbàdàn, ẹ lọ sọ́jà Aba, ẹ máa rí àwọn ìyá àgbàlagbà. Ọmọ Yorùbá èyí tọrọ bára, mi ò rí rẹ̀ rí o. Ọmọ Yorùbá èyí tọrọ bára, mi ò rí bí tọmọ Yorùbá ti ń tọrọ bára. Ó ti wá ń ṣẹlẹ̀ nísìn. Ọmọ Yorùbá wa, àwọn ìyá àgbàlagbà wọn wá ń tọrọ bára káàkiri, wọn wá tó láì lọ́jà Aba. Àá, ìjọ tí mo lọ sí, mo fẹ́ lọ kírun lọ́jà Aba, mo wá rí àwọn èèyàn tó ń tọrọ bára, mo wá ń fún àwọn alubára yẹn lówó. Ìyá kan wá sọ pé bàbá mi ò fẹ́ mi ní bàbá mi. Mo ní à, Yorùbá ni wọ́n ní ẹ à, ẹ̀yin tọrọ bára ni wọ́n ní ẹ à, ẹ má bínú. Àwọn ẹ dákun, ṣé nǹkan gidi nìyẹn? Ìran Yorùbá ò yẹ kó máa tọrọ bára. Ìlú tá a wá wà kò síná, ọ̀nà ò dáa, wọ́n tún wá ń pa wá nípakúpa, wọ́n ti wá rọ̀ kiri ká gbogbo agbègbè wa pátá. La fi ń sọ pé ètò ààbò ó ṣe pàtàkì púpọ̀. Kí àwọn bá a ṣe ń pariwo làwọn Kọ́lá Abíọ́lá yẹn, àwọn ò ká kún. Aláwọn people yìí ní agenda, wọn ò ká kún. Wọ́n ń ṣe lecture kan níjọ́ kan ní ọ̀dọ̀ àwọn Fẹlá náà ni, bí wọ́n ṣe bí 10 years anniversary, bí 11 years anniversary Fẹlá ń gbà yẹn. Tony Nnadi wà nínú àwọn tí ó sọ̀rọ̀. So nígbà tí Tony Nnadi ó ní the last speaker, ó wá bẹ̀rẹ̀ sí í sọ gbogbo plan ní àwọn adaran yìí, bọ́n ṣe fẹ́ gbàlú, gbogbo bó ṣe ń sọ, bó ṣe ń làkàkà tó parí ọ̀rọ̀ tán, nígbà tó kan nínú ọmọ Abíọ́lá sọ̀rọ̀, ọmọ Fẹlá ó sọ̀rọ̀, obìnrin, ó bá sọ yìí pé ní ó ní gbogbo tó ń sọ yìí trash ni, tribalism kìíní náà, wọn like tribalism, nǹkan kan náà ni wá, ẹ lè good leader la need. Look at it. Kò gbọ́ yé, wọn ò gbọ́ yé. Ńgbà tí wọn ò bá gbọ́ yé, báwo la ti fẹ́ ṣe? Làwọn wá ń wò pé ní àwọn ọmọ ìyá wa tí wọn ò gbàgbọ́ yé, tí ò yé wọn, àbí wọ́n ṣé ó wọ́n fi nǹkan dí wọn lójú ni. Ẹ jẹ́ ká kó àwọn fact yẹn síta, ẹ jẹ́ ká ṣe sínú DVD, ẹ jẹ́ ká ṣe sínú ìwé, ká fọ́n káàkiri gbogbo ilẹ̀ Yorùbá pátá, ká fọ́n káàkiri gbogbo orílẹ̀ àgbáyé. Ẹ̀rù àwọn tẹ́rù ń bà wọ́n ipe tá a bá dá dúró, yóò jẹ wá, ká fi wọ́n pé níbo wọ́n ti ń rélè, níbo wọ́n ti ń rélè, èèlò ni wọ́n rí lọ́dọ̀ títí wọn, èèlò ni wọ́n rí lọ́dọ̀ títí wa. Gbogbo àwọn analysis yẹn láti ṣe kalẹ̀, la fi ń sọ pé ní grassroots awareness campaign òun ló yẹ ká ṣe. Ó sì yàtọ̀ fún rally. Àgbọ̀ àwọn oríṣiríṣi àwọn ìjọ ní church, ní ìjọ mùsùlùmí, ìjọ kìrìsìtẹ́nì, àwọn oníṣẹ́ ọwọ́, iron bender, auto mechanic, hairdresser, gbogbo àwọn báyìí, bricklayers, gbogbo wọn náà wọ́n ní àwọn ẹgbẹ́. Ẹ jẹ́ ká kàn sí wọn, ká bá wọn sọ̀rọ̀. Ọmọ ìyá kan náà ni wá. Ká fún wọn ní àwọn DVD yẹn, kán lọ wò, kán lọ wo Yorùbá Ẹ Fura part one and part two. Ó wà ń bẹ̀, ọ̀fẹ́ ni, ẹnìkan kò ní kán mówó wá, ọ̀fẹ́ la máa hà fún wọn. A tún wá ṣe kan tá a pè ní kí nìdí tí a fi ń pèpè fún òmìnira ilẹ̀ Yorùbá. Gbogbo àwọn fact and figures ó wà ń bẹ̀ bámú táwọn èèyàn kà, ó wà níbẹ̀. Fídíò nìyẹn náà, kí nìdí tá a fi ń pèpè fún òmìnira ilẹ̀ Yorùbá, a sì yẹn náà. A tún wá ṣe kan ní Answers to frequently asked questions concerning Yorùbá sovereign nation. Àṣẹ Yorùbá rẹ̀, àṣetò ní English ẹ̀, àṣetò ní hard copy. Àpè kan ní Yorùbá Nation Gazette. Before amalgamation, irú ìgbésí ayé wo ni Yorùbá ń lò? After amalgamation, irú ìgbésí ayé wo Yorùbá ń gbé? Before independence, after independence, irú ìgbésí ayé wo là ń gbé? Kí ló wá dé tá a fi wà nínú situation yìí? Ó wà ń bẹ̀. Níbo ni wọ́n ti ń rí owó? Ó wà ń bẹ̀. Níbo làwọn resources wà? Ó wà ń bẹ̀. Ta ló ń fi ìyà jẹ wá? Ó wà ń bẹ̀. Àwọn àwo ló kó wa lóko ẹrú? Ó wà ń bẹ̀. Àwọn àwo ló ń support àwọn adaran? Àwọn àlàyé yẹn gbogbo ẹ̀ ló wà ń bẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ with fact and figures. National Bureau of Statistics report, ìyẹn ò ṣeé fi pamọ́. Ìjọ tí mo ṣe analysis níbì kan, mo wá ń sọ fún wọn pé ní gbogbo lọ Ìgbò pátá, àti Enugu ni, àti Abia ni, àti Ebonyi ni, àti Anambra ni, tẹ́ bá ka gbogbo ìlú wọn márààrún yẹn, state wọn márààrún pátá, ìyàtọ̀ tó wà láàrin gbogbo state márùn yẹn àti Ọ̀yọ́ State is just 1,000. Lápèjúwe, 29,000 square kilometre ó ní gbogbo the whole east yẹn. Ọ̀yọ́ lásán is 28,000 square kilometre. Sẹ́ni pọ́lọ́n bless wa, anílẹ̀ anílẹ̀. Àwa la sì ní ilẹ̀ tó tóbi jù ní Kwara State. 36,000 square kilometre ló wà ní Kwara State. 36,000 là ń sọ fáwọn ọmọ ìyá wa. Tọ́dún Yorùbá ń sọ̀rọ̀, wọn sọ pé ní state mẹ́fà. No, nínú 16 local government tó wà ní Kwara State, 12 àwọn ọmọ Yorùbá lónìí lọ́mọ kóòtù òjì rẹ̀. Boundary wa bẹ̀rẹ̀ láti Jẹ́bà lọ sí Ìṣẹ́kìrì. Àwọn ọmọ ìyá wa ló wà ní Ìṣẹ́kìrì, àwọn ọmọ ìyá wa ló wà ní Kogi. Local government tó wà ní Kogi ta ní mẹ́fà la ní bẹ̀ nínú 27 local government. Local government mẹ́fà la ní. Àwọn ọmọ ìyá wa kan wà tá à ń pè wọ́n ní Ìgalà. Àwọn Ìgalà, ẹni tó bá ń gbọ́ èdè wọn, ẹ mọ̀ tó bá ń sọ, tá a bá sọ pé ebi ń pa mí, àwọn náà ń sọ pé ebi ń pa mí. The same thing, èdè wa súnmọ́ra wa. Àwọn náà sì ń sọ pé ní bẹ́ẹ̀ ni pé Yorùbá làwọn ò bá lọ. Mo ti jọ́ tí mo lọ ṣe lecture ńbẹ̀ ní ọ̀kan nínú àwọn àgbà wọn tá a jọ ṣe meeting, wọ́n sọ fún mi pé ní àwọn regret, táwọn bá mọ̀ ni àwọn ò bá gba free education Awólọ́wọ̀, ipe ńgbà yẹn àwọn NPC làwọn ń tẹ̀lé lọ, ipe àwọn bàbá àwọn bàbá aláwọ̀ bá àwọn ló kó bá wọn. So ipe mistake táwọn sì ní pé àwọn ò bọ̀rọ̀ ṣerú mistake yẹn mọ́. Nídìí eléyìí, àwọn ọmọ ìyá wa tí àwọn ń fẹ́ ká máa jìyà, a nígbà fún wọn ni o, a nígbà fún wọn. Gbogbo ọ̀nà tá a bá fi lè convince wọn, gbogbo àwọn ètò yẹn ti wà nílà sọ pé ní every nook and cranny of Yorùbá land, a fẹ́ gbé gbogbo àwọn kìíní ìdébẹ̀ ká máa ha fún wọn láì bá àyàn jà. Kì í sọ̀rọ̀ pé ká bú wọn, kì í sọ̀rọ̀ violence nítùbí nùbí. A máa wá ṣe lecture. Àwọn lecturer university, àwọn lecturer polytechnic, àwọn lecturer college of education, gbogbo àwọn tó wà ní àwọn civil servant ní local government, ní state, ní federal government, gbogbo àwọn báyẹn, a máa fọ́n kìíní káàkiri dọ́dọ̀ wọn pé ọmọ ìyá kan náà ni wọ́n kàn lọ wò. Because mo rántí ijọ́ tí mo lọ ṣe lecture kan nìbàdàn, so ẹnìkan wá invite mi síbì kan tí àwọn lecturer university máa ń jòkó sí sábẹ́ igi, wọ́n máa ń ṣe fàájì ńbẹ̀. Ẹnìkan wá dá ọ̀rọ̀ Yorùbá Nation, wọ́n wá bẹ̀rẹ̀ sí sẹ́ èpè lé àwa tá à ń pèpè fún òmìnira ilẹ̀ Yorùbá. Lecturer ni wọ́n o, èpè burúkú. Nígbà tí mo wá gbọ́rọ̀ wọn tán, mo wá ní ẹ dákẹ́, tí mo lè sọ̀rọ̀? Wọ́n ní mo lè sọ̀rọ̀. Mo wá bẹ̀rẹ̀ sí explain, mo wá bẹ̀rẹ̀ sí explain fún wọn. Wọ́n ní ah, mo ló mà lóòótọ́ ni o, ó dá o, ó dá. Mo wá bẹ̀rẹ̀ sí ka gbogbo àwọn ipò, gbogbo resources ta ní, iye tó ń pa ń bí báyìí, iye tó ń pa ń bí báyìí. Wọ́n ní ah, òótọ́ mọ̀ ní, òótọ́ mọ̀ ní. Wọ́n ṣẹ̀ṣẹ̀ ń reason láfi ń wò pé ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti sọnù tó yẹ ká rán àwọn ọmọ ìyá wa létí. Ẹ máa dúró iléeṣẹ́ tó ti parun nílẹ̀ Yorùbá ni. Dunlop ti lọ, Volkswagen ti lọ, Leyland Nigeria ti lọ, Leventis ti lọ, Niger Motors ti lọ, Bewa ti lọ, àìmọye Lafia Canning Factory ó ti lọ, Alumako ti Aluminium Company ó ti lọ, Critical Hope Limited ó ti lọ, Ovaltine Limited ó ti lọ, Sanyo Industry ó ti lọ, láì mọye paper, Apex Paper Mill, ìyẹn náà ti parun. Bata Shoes ó ti lọ, Tella Fruit Canning Industry ó ti parun, Tate and Lyle Sugar Company ó ti lọ, Batista Sugar Factory ìyẹn náà ti parun, Ẹ̀pẹ́ Plywood ńkọ́? Ó ti parun. Albis Biscuit ńkọ́? Ó ti parun. Odùtọ́lá Foods Limited ó ti parun. Odùtọ́lá Tire ó ti parun. Odùtọ́lá Foam Industry ó ti parun. Àá, Ọ̀kín Biscuit ńkọ́ lọ́nà Jágbó, lọ́nà Ọ̀fà? Ìyẹn náà ti parun. Teleram sọ ó ti lọ. Kingsway ó ti parun. Taylorwood, gbogbo àwọn ilé iṣẹ́ yẹn, Strasbourg, George Winsby Limited, gbogbo ẹ̀ ti parun. Àá, ń bọ̀, kí ló wá dé? Sẹ́gbàsì máa bá a lọ ni? No, àlè máa bá a lọ bẹ́ẹ̀. Ó yẹ ká dá dúró ni o, ó yẹ ká dá dúró ni. Àwọn tó ń sì ń sọ̀sọ́kùsọ pé ní kò lè ṣeé ṣe, kò lè ṣeé ṣe, kí ló fà tó fi ṣeé ṣe fún Singapore pẹ̀lú Malaysia ní 1965? East Timor àtọ́yàkó látara Indonesia, kí ló dé tó fi ṣeé ṣe ní 2002 peaceful láìta ẹ̀jẹ̀ sílẹ̀? Kí ló dé tí Republic of Ireland Tó ya kúrò látara United Kingdom ní 1921, wọ́n ní kò lè ṣeé ṣe. Iceland ńkọ́? Ó ya kúrò látara Denmark ní 1944. Kí ló dé tí yẹn tí yóò fi ṣeé ṣe? Norway ńkọ́? Wọ́n ya kúrò látara Denmark. Gbogbo àwọn ìlú tí mò ń kà yìí nísìn, kò sí kan tó wọn ò tajà kankan sílẹ̀ ní 1905. Norway ńkọ́ àti Sweden táwọn náà split? Czechoslovakia ńkọ́ ní 1993? Ah, USSR ńkọ́ ní 1991? Tó wọ́n pín yẹlẹyẹlẹ. Àwọn ìlú tó lè kọ́ nìyẹn ni. UK stay a country tó wà lábẹ́ wọn ní UK, tó wà lábẹ́ wọn tá a pè ní Republic of Ireland, ìyẹn kó lè jù ní àbá nǹkan náà colonize gbogbo ìlú ni. Kí ló padà ṣẹlẹ̀ tí wọn pull out ní 1921? Àwọn míì bẹ, ìjà làwọn jà tán fi túká. Irú àwọn South Sudan, ìjà ni wọ́n kàn tán fi túká. Àwọn country tó ń ya látara India ńkọ́? Wọ́n wà ní kò lè ṣeéṣe. Kí ni ò lè ṣeéṣe? Tí wọ́n bí wa papọ̀ ni? Ṣé ìran kan náà wà ní? Yorùbá làwa náà. Ká dá dúró, ká ní country tiwa, ká wá sọ yí pé ní geography lédè Yorùbá, chemistry lédè Yorùbá, physics lédè Yorùbá, agric lédè Yorùbá, economics lédè Yorùbá, mathematics lédè Yorùbá. Kí ló dé? Èdè tí wọn ò dá ni? Ta ló sọ fún yín pé èdè tẹnìkan dáa ju tẹnìkan lọ? Tẹ bá lọ sí Japan nísìn, ṣé èdè English ni wọ́n sọ ń bẹ̀ ni? Tẹ bá lọ sí China ni, ṣé èdè English wọ́n sọ ní China ni? Ẹni wọn ní kò lè, kí ló dé tí òfin lè ṣeéṣe? Ṣé àwọn Chinese, ṣé wọn ò colonize àwọn yẹn ni? Ká dá dúró, ká ní country titi wa, ká bẹ̀rẹ̀ ìgbésí ayé tuntun. Rádaràdá tá a ti lò yẹn, ó ti tó gẹ́, ó tó gẹ́ o, ó tó gẹ́. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ jẹ́ ká mọ̀, ẹ jẹ́ ká ronú o. Tá a bá ní country titi wa, ẹ máa rí i pé àwa la máa control gbogbo ètò ààbò wa, àwa la máa control gbogbo resources wa. Ọlọ́run bless wa. Ẹ wá allow gbogbo àwọn people yìí, wọ́n wá gba gbogbo òpò. Minister of Justice àwọn ni, Chief Justice of Federation àwọn ni. Tẹ́ ẹ bá pẹ́ lẹ́nu ọjọ́ 3 yìí, tó rí pé ní èyí tó wà ń bẹ̀ wọ́n yọ kó ń bẹ́ ló ó retire, wọ́n lọ fi ọmọ Yorùbá dígẹrẹ. Chief of Army Staff àwọn ni, Naval Staff àwọn ni, DSS àwọn ni. Àá, kí ló dé? Defence àwọn ni, police àwọn ni, custom àwọn ni, immigration àwọn ni. Sáwá sẹ́rù ni? Kí ló dé? Kò dá bẹ́ẹ̀. EFCC àwọn náà ni wọ́n ń control rẹ̀. Minister of Finance àwọn ni, Port Authority àwọn ni, NPA àwọn ni. Àá, ẹ wo Port Authority wa, ẹ lọ wo Port Authority, kẹ́ lọ wo ohun tó ń ṣẹlẹ̀ ń bẹ̀. Ọmọ Yorùbá wa di gbẹ̀wù dání. Tá bá ti ní country tiwa, kò mí nípa ní ṣe pọ̀ pẹ̀lú wọn. Tọ́ tá bá ní country tiwa, kò mí nípa ní ṣe papọ̀, a máa ṣe papọ̀. Ọmọ tá bá ti gba country tiwa, gbogbo tó kálukú máa mọ wá rẹ ní ẹni tó bá fẹ́ wá sọ́dọ̀ wa kó gba visa. Ohun tí ò wá yí àwọn èèyàn, torí ẹ̀ la fi ṣe question and answer yẹn, answers to frequently asked questions concerning Yorùbá sovereign nation. Ìdáhùn àti ìbéèrè, àṣetò ní fídíò rẹ̀, àṣetò ní hard copy ẹ̀, gbogbo ẹ̀ náà la máa fọ́n káàkiri, la máa há. Ẹlòmíì lè béèrè pé ní à ìyàwó tóun fẹ́ Fúlàní ni, ẹ sì ní ká lọ dádúró, ẹ fẹ́ kó wọn, ṣé kò wọn wá pa ni? O ò ní problem. Ẹlòmíì lè sọ pé ní Ìgbò níyàwó òun tó sì bímọ fóun, ṣé kò òun pa á ni? O ò ní problem. N táwa ń sọ ní sẹ́, ìran race tá à ń pè ní Yorùbá, ìran yẹn a ti kó sínú tá à ń pè ní àgbákò. Bó ṣe rí nìyẹn. Báwo ni ìran adaran kó mọ wá decide ìgbésí ayé Yorùbá, kó mọ decide ìgbésí ayé gbogbo àwọn ẹ̀yà kọ̀ọ̀kan? No, tí wàá gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Àwọn tó bá ń fẹ́ bẹ́ẹ̀ kọ́ máa kó Nàìjíríà lọ. Àwọn ni wọ́n ní kọ́ máa rú gbogbo ẹ̀ lọ, kán fà wálẹ̀ káwọ́ dá dúró. Ìwọ ọmọ ìyá mi tó mọ̀ pé ní o fẹ́ bá wọn ṣe, máa lọ kú pẹ̀lú wọn, ẹjọ́ máa lọ dúnbú ara yín. Ó fà ìkẹ́ lọ máa tí ẹjọ́ máa bára yín lọ. Ṣùgbọ́n tá a bá dá dúró, ìwọ tó o fẹ́ wọn ò ní problem. Ìyàwó rẹ tó o fẹ́ tó jẹ́ ọmọ Fúlàní, àbí tó jẹ́ ọmọ Haúsá, àbí tó jẹ́ ọmọ Yíbò, kò sí problem. Ó máa gbẹ́lu wa, kò sí wàhálà. Ó ti jọ ọmọ wa, kò sí wàhálà, ọmọ wa náà ni, kò sí ní ta fẹ́ ṣe. Ṣùgbọ́n tá ò ní gbà òní bọ́n sí wọ́n di pé wọ́n ń pa wá ń pàkúpa yẹn. Kí ló fà? Torí pé a ní control lórí nǹkan tó lọ́n ṣe fún wa, a ní control lórí resources wa, a ní control lórí ètò ààbò. Àwọn náà wá ń control gbogbo Olúwa pátápátá. Anything bá fẹ́ ṣẹlẹ̀, Adani wá di pé ẹ̀ńlẹ́ àwọn olẹ́rìí ní airport. Ẹ lọ sí Murtala International Airport wa, ẹ lórúkọ tó ń gbé síbẹ̀. Tó bá bí ẹ̀yin dá, ẹ lọ mú airport tí wọn, ẹ lọ sọ wọn lórúkọ Yorùbá, tó máa dá yín lóhùn. Tó wọn bá ní fa yín fa wàhálà, wọn ní orúkọ gèfèrí lẹ fẹ́ fi sí kínní láíláí, wọn ò ní gbà. Làwa ń sọ fún àwọn ọmọ ìyá wa nílé lóko pé eléyìí sọ̀rọ̀ ọjà, eléyìí sọ̀rọ̀ pé bí a fẹ́ dá wàhálà lẹ̀. No, n tá à ń sọ ni pé ní a fẹ́ dá dúró, a fẹ́ ní country tiwa lọ́tọ̀. Tá bá dá dúró, àwa la máa control gbogbo nǹkan wa: Air Force, Navy, police. Ẹ mọ adúrú àwọn èèyàn tó máa ríṣẹ́ nílẹ̀ Yorùbá, adúrú àwọn tó máa ríṣẹ́ ní Port Authority la fẹ́ sọ ní àbí NNPC? Irú port tá a sọ tí wọ́n tán pàtì, tí wọ́n abandon yẹn ní Ondo State. Ah, Gbogbo irú àwọn Oǹdó yẹn kò yẹ kó wà nípò tó ń wà.
Ẹ wò ó.
Mo ṣe analysis kan níjọ́ òní.
Ondo State is a blessed city state fún ilẹ̀ Yorùbá. Gbogbo ilẹ̀ Yorùbá pátápátá lọ́lọ́run fi ìkan bọ́ọ̀lẹ̀ sí.
Nígbà tí mo ṣe analysis kan jò ní, mo wá ń sọ fún ọmọ Ìgbò kan nìbàdàn, mo ní mo wá fi mo ń calculate kíní road tax ni. Mo wá calculate road tax, mo wá fi ti tòǹdó hàn. Ondo State lásán, lówó road taxes tó ń gbà lóńdó lásán, ó sì ju gbogbo owó state, gbogbo state wọn lọ. Gbogbo ẹ wà ní National Bureau of Statistics report, èmi kọ́ ni mo ṣe, ó wà ń bẹ̀. Fact ni. Owó tí wọ́n ń pa nílẹ̀ Yorùbá lásán, tá a bá calculate gbogbo owó six state yẹn, láì tí ì fi Kwara, láì fi Kogi sí, ẹ tí calculate 24 state ní Nàìjíríà, kò tó owó state mẹ́fà, kò tó owó state mẹ́fà. 24 state fa, kẹ́ calculate owó 24 state, kò tó owó six state. Nídìí eléyìí, tá a bá dá dúró, àwa la máa control defence wa. Gbogbo ẹ̀wọ̀n yẹn náà wò nísìn, Nigerian Army University ó wà ní Borno, Nigerian Defence Academy ó wà lọ́dọ̀ wọn, Nigerian Police Academy ó wà lọ́dọ̀ wọn. Gbogbo headquarter wọ́n rú gbogbo ẹ̀ lọ́sọ̀dọ̀ wọn. Àwa wá dúró, àwa gbẹnu lẹ̀ ládùúrú yunifásitì ta ní. Àwa la ní yunifásitì tó pọ̀ jù, private university tó pọ̀ jù àwa ni, private polytechnic tó pọ̀ jù àwa ni, private colleges of education àwa ni, àwa la ní professor tó pọ̀ jù. Àwọn ẹ wà á rí àwọn professor, wọn wá ń fi wọn wá ń ẹ wà á rẹ lómi, ó ti lálàsé fún ìyà tí yà ń jẹ, tí ò rówó gbà, ó ṣe wàhálà. Ẹ wà àwọn ọmọ nísìn, ọmọ olórí yunifásitì lọ nísìn, wọ́n ti gbogbo yunifásitì pa, àwọn ọmọ tí wọ́n sì ń graduate l'abroad. Ṣé ká máa bá a lọ bẹ́ẹ̀?
Ẹ rí gbogbo wọn ni tó máa tún wá lọ, wọ́n tún máa fi yàn wọn àwọn ọmọ, àwọn máa fi yàn wọn àwọn èèyàn nílé, wọ́n á máa fi yàn wọn lójú. Wọ́n á lọ, táwọn ọmọ wọn bá graduate, wọ́n á lọ síbẹ̀, wọ́n á wá abroad, wọ́n á ya picture, wọ́n á tún ṣe send video àti picture sí wa lórí social media pé sí o, see my children, ayé yín ló bàjẹ́. Síbẹ̀ àwọn ọmọ tó wà nínú ilé tí wọn ò rí school àbí èyí jáde tó jẹ́ graduate tó ríṣẹ́, á rírú ìyẹn, òun ló tún máa defend àwọn bad leaders. Tó bá tún kú bad leaders, òun ló tún máa gé yín gẹ́gẹ́ tí wọ́n sílẹ̀ bẹ́ẹ̀.
Ara arú ẹ̀ la sọ fún wọn pé ní Zik, mo fi ń sọ pé ní àfọwọ́fà ni. Zik sọ̀rọ̀ kan ní 1948, yes, ní 1948, sorry, 1949, that is nígbà tó ń address Igbo State Assembly ní Aba ní lọ́jọ́ Saturday ní June 25, 1949. Ẹ máa wo, mo fi ń sọ pé àfọwọ́fà ni o. Zik wá ń sọ yí pé ní à bí ẹ̀yà Igbo ṣe rí, pé ó yẹ kó jẹ́ pé ní province 20 ló wà.
Ẹ ṣeun, ẹ bá wa ṣe o, ẹ bá wa ṣe, ẹ bá wa tẹ love, ẹ bá wa tẹ
Province 20 provinces tó bá wà, ó ní Igbo nation, ó ní Igbo nation, ó ló yẹ kó jẹ́ 20 province ni. Ó wá pín ìran Igbo sọ́nà 20, gẹ́gẹ́ bí Mbamili, gẹ́gẹ́ bí Aniocha, gẹ́gẹ́ bí Anidima, gẹ́gẹ́ bí Akwani, gẹ́gẹ́ bí Nsukka, gẹ́gẹ́ bí Udi, gẹ́gẹ́ bí Ọ̀gù, gẹ́gẹ́ bí Ọ̀ká, gẹ́gẹ́ bí Onitsha, gẹ́gẹ́ bí Ọ̀gbárù, àti gẹ́gẹ́ bí Abakaliki, gẹ́gẹ́ bí Afikpo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, Ngwa, Òwèrí, Ọ̀lù, Ògìkwè. Ó pín gbogbo àwọn ẹ̀yà yẹn, àwọn ìran ẹ̀ sọ́nà 20 provinces. Ó wá ní sọ́dà provinces, province kọ̀ọ̀kan ó máa máa control resources yẹ. Nígbà yẹn ni ó ńlá wa ń sọ fáwọn ọmọ ìyá wa, Ìjẹ̀bú ò ní bá Ẹ̀gbá ṣe, Ẹ̀gbá ò ní ṣe. Ẹ̀yin rò pé irú ti location zero la fẹ́ ṣe ni? No, blueprint ti wà táwọn èèyàn ti kọ káàkiri, oríṣiríṣi blueprint ló ti wà. Ìgbàgbọ́ wọn ni pé ní a máa padà ṣe pé governor Ọ̀yọ́ State níbo, governor Ọ̀ṣun State níbo, governor Ondo State níbo. No, Ẹ̀gbá province, Ìjẹ̀bú province, Ìlàjẹ province, Àkúrẹ́ province, Ondo province, Ìlọrin province, Ọ̀yọ́ province, Ìbàdàn province, Ìwó province, Badagry province, Àwórì province, Èkó EKO province. Provinces ló máa wà káàkiri. Ọmọ Ẹ̀gbá ni ó máa ṣèjọba lórí Ẹ̀gbá, ọmọ Ìjẹ̀bú ni ó máa ṣèjọba lórí Ìjẹ̀bú. Wọ́n máa wá pàdé ní center. Center wo ní Ìbàdàn? Tó bá jẹ́ pé òun ní federal capital, wọ́n máa pàdé ní center. Àwọn rò pé ní bóyá irú ti tẹ́lẹ̀ ni gómìnà Ògùn. No, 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 no. Ọmọ Ẹ̀gbá ni ó máa ṣèjọba lórí Ẹ̀gbá ni, ọmọ Ìjẹ̀bú yóò máa ṣèjọba lórí Ìjẹ̀bú, ọmọ Ìlọrin yóò máa ṣèjọba lórí Ìlọrin, ọmọ Badagry yóò máa ṣèjọba lórí Badagry. Bó ṣe máa lọ, ọmọ Ìbàdàn yóò máa ṣèjọba lórí Ìbàdàn. A wàá pàdé ní center. Center yẹn, a máa wá ní central army bákan náà, torí external aggression. A máa ní central army.
A máa ní central police, a máa ní central custom, a máa ní central navy, a máa ní central air force. Gbogbo yẹn, ẹ wo adúrò bìtúbìtú owó tọmọ Yorùbá máa rí, tó máa ríṣẹ́ láwọn tó ò ríṣẹ́. Gbogbo owó tí ń lọ sí north yẹn ò lọ síbẹ̀ mọ́, gbogbo owó port yẹn ò lọ bẹ̀ mọ́, ọ̀dọ̀ wa ló máa wà. Ẹ̀gbá máa wá ní ọlọ́pàá títí ẹ̀, Ìjẹ̀bú máa láwọn ọlọ́pàá títí ẹ̀, Ẹ̀gbá máa ní àwọn laws títí wọn, Ìjẹ̀bú máa ní laws títí wọn. Gbogbo ìlú kọ̀ọ̀kan ló máa ní àwọn òfin tó sú ti ẹ̀yà wọn, tó sú ti wọn, kálukú máa wá ní. But a máa wá pàdé ní center. Ó lè jẹ́ pé 20-20% kálukú máa contribute sí center ibẹ̀ láti wá ní federal army tá a sọ. Ìyẹn ò sọ pé ká má lọ ọlọ́pàá, a máa lọ́lọ́pàá oríṣiríṣi. Kálukú, irú Ẹ̀gbá nísìn, ẹni tó jẹ́ ọmọ Ẹ̀gbá, òun ló mọ bí ó ṣe secure environment ẹ̀, òun ló mọ bí ó ṣe secure community rẹ̀, òun ló mọ bí ó ṣe secure gbogbo àwọn villages yẹn, torí pé ọmọ Ẹ̀gbá ní í ṣe ìjọba lórí Ẹ̀gbá. Àwọn míín wá rò pé ní ẹ àwọn ti tẹ́lẹ̀ náà ni ó mọ̀ ṣèjọba lé wa lórí, àwọn Tinubu níbo? No, o constitution tá a máa lò, ó máa make sure pé ní kò wà attractive mọ́. Níwọ̀n tó bá ń lọ tó fẹ́ ṣe ìjọba lórí Ẹ̀gbá, owó tó máa gbà, iye tí civil servant ń gbà náà ló gbà. Tí wọn ò bá ti make it attractive, ó ti tán. Àwọn rò pé bí àwọn máa rọ́ mọ́tò fún, máa kó fún, máa kó millions fún, kò sí yẹn mọ́ o. Nílẹ̀ Yorùbá kò sí, lórílẹ̀‐èdè Yorùbá kò sí yẹn mọ́ o. À ń kówó jẹ lórílẹ̀‐èdè Yorùbá kò sí mọ́. Gbogbo òfin wa, èdè Yorùbá wọn máa fi kọ́. Gbogbo ohun tá a bá fẹ́ fi ṣe, èdè Yorùbá ni. Tòun nídìí eléyìí, mò ń sọ fún àwọn ọmọ ìyá wa nílé lóko pé ní àsìkò tó ilé yá o, ẹ jẹ́ ká mọ̀ ní tá à ń ṣe o. Oko ẹrú ni Yorùbá wà o, oko ẹrú la wà, àwọn ni wọ́n ń control wa. Gbogbo ọ̀nà láti ti gbìyànjú ipe lókè tẹ́ bá ní ká ṣàṣepọ̀ pé kájọ wà, ẹ jẹ́ ká ní ká ṣe restructuring, wọ́n ní rárá. Ẹ jẹ́ ká ṣe state police, wọ́n ní rárá. Resource control, wọ́n ní rárá. Implementation of the report of National Conference, wọ́n ní rárá. Self determination, wọ́n ní rárá. Ah, ẹ jẹ́ máa gba value added tax wa, wọ́n ní rárá. Biafra nation, wọ́n ní rárá. Yorùbá nation, wọ́n ní rárá. Ẹ declare àwọn militant yìí, àwọn tó ń pa yẹn, ẹ declare àwọn terrorists, wọ́n ní rárá. Nígbà tó wá di pé ó wá le koko nísìn ni wọ́n á ń ṣẹ̀ṣẹ̀ wọ́n á ń sọ pé kìnní ẹ wá wò bọ́n sí, wọ́n ń pa gbogbo àwọn èèyàn káàkiri, wọ́n wá ń destroy gbogbo property, wọ́n ń pa àwọn èèyàn gidi. Àá, àwọn ò fẹ́ bẹ́ẹ̀ o.
Ìsìn ni wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ impeach president ìsìn.
Tọ́.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ impeach ẹ̀ nílé.
Ẹ wá ń pa gbogbo èèyàn káàkiri káàkiri gbogbo àgbáńlá ayé. Ẹ wá ń pa, mo sorry, ní gbogbo ilẹ̀ tá à ń pè ní location zero. Ẹ jẹ́ kí n fún yín láwọn statistic mélòó kan fún àwọn èèyàn wa kán lọ wò wò. Ṣe rí ní 1960, hello, ní nineteen sixty
À ń gbọ́ yín, à ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ yín, ìfẹ́ kó ti yín lẹ́nu ní sà.
Ẹlòmíì lè sọ pé ní, ẹlòmíì lè ní torí lára arọ́ tí wọ́n ń pa, wọ́n sọ pé ní owó ẹ̀pà ni wọ́n fi ṣe refinery, owó ẹ̀pà ni wọ́n fi ṣe gbá kinní kan kinní kan. Ẹ jẹ́ ká wá yànnàná mélòó kan nínú àwọn statistics. Ní 1961, èèlò ní income tax tí wọ́n pa nílẹ̀ Ìgbò ní 1961? Income tax tí wọ́n pa nílẹ̀ Ìgbò, mo fẹ́ kí àwọn èèyàn wa kán mú gègé, kán mú bírò, kán máa kọ́ kalẹ̀. Ní tí mo sọ yìí, tó wọ́n fẹ́ check pé mo ti rí, ẹ lọ wo Federation of Nigerian Annual Abstract of Statistics of 1961, ó wà ń bẹ̀. Lẹ́ẹ̀kan sí, Federation of Nigeria Annual Abstract of Statistics, ó wà ń bẹ̀. Níbo ni wọ́n ti ń rí gbogbo àwọn owó yìí? Income tax ní 1961 nílẹ̀ Ìgbò, £4,248 ní wọ́n pa. Iye tí wọ́n rí nílẹ̀ Ìgbò nìyẹn o, £4,248 ń tán pa nílẹ̀ Ìgbò nìyẹn. Èèlò ni wọ́n rí nílẹ̀ north, ní gbogbo north yẹn pátá ní 1961? Income tax, £1,414 ń tán pa nígbà yẹn nìyẹn. Èèlò wọ́n wá rí nílẹ̀ Yorùbá? £9,949 ni wọ́n rí nílẹ̀ Yorùbá. Ẹ dákun, ẹ má ẹ há di méjèèjì papọ̀, ǹjọ́ tó ń tí ilẹ̀ Yorùbá rí?
Ilẹ̀ kò tí ẹ̀ dé láti yìí.
À ń sọ̀rọ̀ 1961 nìyẹn o. Total regional revenue, total regional revenue, èèlò ní gbogbo region east rí ngbà yẹn gbogbo?
Lágbára Ọlọ́run, audio yẹn, mo ti rí i pé kì í ṣe nǹkan tí a lè gbé tán. Ẹni a sì play odidi audio yẹn fully tá a post ẹ̀, ó pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ọmọkùnrin tẹ́rí tó ń sọ̀rọ̀ yẹn, àṣírí tó tú síbẹ̀ kọjá bẹ́ẹ̀. Àṣírí tó tú sínú audio yẹn, ó sì máa lọ gbogbo ibi tí wọ́n ti ń cheat Yorùbá tó pọ̀ o. Ó ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ní. Lágbára Ọlọ́run, Nínú ká tún gangan post ọ̀ ká gbé wá nínú fídíò mi tá a bá tún ṣe lágbára níbi tá a dúró yìí àti note ẹ̀, ibẹ̀ náà láti bẹ̀rẹ̀ lágbára Ọlọ́run Ọba. Tó solution kékeré lèmi profile yẹn pé kí gbogbo ọ̀dọ́ ká papọ̀, ká mọ bo ni ká ti pàdé, ká kóra lọ báwọn ọba yìí. Ṣé Yorùbá ní bókè ò bá lọ bá mọ̀ọ́mọ́, àbí mọ̀ọ́mọ́ ò bá lọ bókè, kókè náà lọ bá mọ̀ọ́mọ́? Báwọn ọba wa bá kọ̀ tán sọ̀rọ̀, káwa náà ọ̀dọ́ lọ bá wọn. Yorùbá ní bọ́mọdé ò bá mọ wọn mú wá, bọ́mọdé ò bá mọ gbà, àgbàlagbà mọ mú wá. Báwọn bàbá wa ò bá mọ pé ẹjá sọ̀rọ̀ on behalf of Yorùbá, ẹ jẹ́ káà náà lọ bá wọn. Ntọ́ṣe l'Ógbómọ̀ṣọ́ yẹn ni solution, kí gbogbo wa, gbogbo wa lẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ọ̀dọ́ tó máa ṣe bẹ́ẹ̀, ṣé ọ̀dọ́ náà kan ló celebrate olóṣèlú yìí? Àmọye wọn tà ní lórí social media, àwọn náà jójú òpònú náà jójú ẹlẹ́yà, wọ́n ń gbé yín lọ́mọ lọ ojoojúmọ́, làṣà ń gbé yín lọ́mọ lọ, ẹ̀dẹ̀ tún jó ẹ̀ tún kí àṣà náà. Ẹ ṣe pé nǹkan ṣe làákàyè oníkálukú. Àfi ká bẹ lọ́hùn o, àfi ká bẹ lọ́hùn. Ọlọ́run ò ní jẹ́ kí ogun Fúlàní ìkókó kankan lọ́nà àwọn èèyàn wa o. Àwọn tó dẹ̀ ti kàn, kọlọ́ba àárọ̀ wọn lójú láyọ̀.
Oh, na, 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.